Tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ wá sílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé mo ń sọ fún yín, mo ti fi ṣe fídíò lóríṣiríṣi fídíò sẹ́yìn ni mo fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá ní máa ń fi orúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam fi bẹ̀ òǹkálukú, Jesus Christ mo fi bẹ̀ wá, Ọ̀rúnmìlà mo fi bẹ̀ wá, tó bá jẹ́ tó ń kálukú ń kálukú mo bẹ́ẹ̀ ni mo máa fi ń bẹ̀ wá, ni mo máa ń dọ̀bálẹ̀ fún gbogbo wa wípé mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ láti wo fídíò mi tuntun, tẹ́ bá wò tán, tẹ́ subscribe, tẹ́ tẹ notification button, tẹ́ tẹ membership, tẹ́ tẹ Premier Go, tẹ́ tẹ super thanks tán, tẹ́ tẹ membership, tẹ́ join gbogbo ẹ̀ tán, mo wá bẹ̀ lórúkọ náà bá jẹ́ ká padà sẹ́yìn, ká lọ sórí channel mi gangan. Àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe lé, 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 ẹ wá wò wọ́n lọ gbáà. Ẹ wá rí i pé ata tó iyọ̀ ọdún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wà yé yín dáadáa, torí wípé àní fìkan bọ̀kan nínú ọ̀nà bí ẹ̀dẹ̀ Yorùbá dẹ̀ ṣe ní ìgbéga tí ó ní lọ síwájú ìlà wa wà fún gbogbo àwọn tó bá dúró ń dúró wípé àwọn ọba wo ò ní rí ṣe bí irú lèmọ́mù ọjà gbé lèmọ́mù tọ́líà tó takò ọba Ògbómọ̀ṣọ́ ní àfi ńlá yẹ wípé kó ṣe mẹ̀dọ̀ kó ṣe jẹ́. Ẹ wàá rí àwọn ohun rere, àwọn ohun rere, àwọn ìgbésẹ̀ rere tí ọba wa Ghandi ń dáwọ́lé, tọ́lọ́run ń dáwọ́lé, tọ́lọ́run dẹ̀ ń parí ẹ̀ láláyọ̀ fún gbogbo wọn. Àwọn sísẹ̀ǹtẹ̀lé oore oríṣiríṣi ọ̀nà tí ẹ̀ lè fi gbé ìlú ga tí bàbá wa bàbá Ghandi dáwọ́lé, á wàá rí ibi fídíò yìí. Á rí wípé bàbá wa ọba Ghandi kì í sọba lásán, bàbá wa ọba Ghandi kì í sọba Fúlàní, bàbá wa ọba Ghandi ọba tó wá tó ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ ní pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, ọba tó tẹ́ fi wò ṣe àríkọ́ṣe ni. Ọba ń build ìlú, ọba ń tún ìlú ṣe, lèmọ́mù ń build àwọn tọ́ọ̀gì, lèmọ́mù ń build àwọn jàǹdùkú. Ìlà fi ń pariwo wípé ẹ fi ìwà tí ò dáa kalẹ̀, ẹ mú wà tó dáa, ẹ kún bàbá wa ọba Ghandi láti gbẹ́lú Ògbómọ̀ṣọ́ lárugẹ, láti gbé gbogbo àwọn tá à ń gbẹ́lú Ògbómọ̀ṣọ́ lárugẹ, láti gbé ọrọ̀ ajé ìlú Ògbómọ̀ṣọ́ lárugẹ, láti fún àwọn ìlú ní empowerment. Empowerment mo wá ń sọ, ẹ tẹ̀lé mi ká lọ kẹtùn wá lọ wo iṣẹ́ rere, iṣẹ́ ribiribiribi, iṣẹ́ takuntakun, iṣẹ́ olóore, iṣẹ́ lálùbáríkà, iṣẹ́ olóore, iṣẹ́ alálùbáríkà, iṣẹ́ olóore, iṣẹ́ alálùbáríkà tọ́lọ̀ ń gbélé bàbá Ghandi lọ tí ọba tún ṣe lọ́wọ́, tí wọ́n ń ṣe àṣeyọrí ń parẹ́. Ẹ tẹ̀lé mi ká lọ wo ohun tó ń ṣẹlẹ̀. Ètò tàárọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀, òtítọ́ ti fojú hàn, òtítọ́ ó ti fojú hàn. Ẹ̀kú là kú lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọ́là. Ẹ rí wípé ìdùnnú àtayọ̀ ni mo bá wọ stúdíò, torí wípé ìtí ń lọ ní Ògbómọ̀ṣọ́ lọ́lọ́ bá yẹ rí i pé nǹkan dáadáa ni, nǹkan rere ni, nǹkan tó ṣe é wetí fọ́, tó ṣe wu etí gbọ́, tó ṣe wojú rí ni. Ẹ rí i pé mò ń sọ fún yín pé tọ́lí àti rògó, tọ́lí àti rògó, ẹ̀yin èèyàn ẹ̀mí àbọ̀, tọ́lí àti rògó, tọ́lí àti rògó, ẹ̀yin èèyàn ẹ̀mí àbọ̀. Ẹ wá wòran wa, ẹ wá wòran nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé gẹ́gẹ́ bí mo ṣe ń ròyìn fún wa lójoojúmọ́, tí mo ń ròyìn fún wa ní gbogbo ìgbà, ẹ̀yin gan ti máa mọ̀, ẹ ti máa mọ̀ lọ́kàn ara yín, ẹ ti máa mọ̀, gbogbo èèyàn ti mọ̀ dájúdájú pé Master BCM TV mo tún dé, Master BCM TV mo tún gbé tuntun dé. Èmi ò kí ń gbé sáwá fún yín, tuntun lélẹ́yìí. Ẹ gbọ́dọ̀ wo fíìmù yìí láti bẹ̀rẹ̀ dópin ni o. Ẹ gbọ́dọ̀ wo fíìmù yìí láti bẹ̀rẹ̀ dópin, tá a gbọ́dọ̀ fò rárá, ká wò ó pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí mo ṣe máa ń sọ fún wa ní gbogbo ìgbà. Tọ́lá àwọn èèyàn máa ń pè mí, àwọn ọmọ bá ti ń subscribe, àwọn ọmọ bá ti ń subscribe, tó ṣàlàyé ẹ̀ lónìí, ìní jẹ́ kó sú mi. Èmi ni mo ní yín, ẹ̀yin ni mo ní, ẹ̀yin lẹni mí. Àtọ́lé àti rògo, tọ́lé àti rògo, àbà tọ́lé àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀. Ẹ wá wòran, ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Tẹ́ ẹ pé mò ń sọ fún yín gbogbo ìgbà ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká bọ́ sórí subscribe náà. Fíìmù tẹ́ ń wò yìí gangan, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe rárá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tuntun, tẹ́ ẹ jẹ́ olóríire, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bá sálábàápàdé fídíò yìí, ẹ̀yin olóríire èèyàn, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ sálábàápàdé fídíò yìí, tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń wo channel mi tàbí tẹ́ ẹ ti ń wo bọ́ tẹ́ ẹ ti subscribe, ẹ wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe, ẹ fi ká tẹ̀ lórí, á paradà wá di subscribe, SUBSCRIBED, á wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dí yẹn, ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà yóò dago mẹ́ta, yóò wá tó wá látòkè wá ìsàlẹ̀. Èyí tó wà lókè rẹ̀ pátápátá oníkẹ́tẹ̀ tí wọ́n kúnnú rẹ̀ ní dúdú tàbí funfun. Yes, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gángan ní kẹtẹ̀ yẹn nípa ti gba notification yẹn. Notification yẹn ń bí wá fi ń yé wa wípé tí àwọn fọ́nrán wọn bá ti ń jáde, tá a bá ti wà lórí live, tá a gbé short jáde, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa dọ́dọ̀ yín, là kọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wò, òun náà ń pè ní notification. Subscribe wá ní wípé ẹ lè ráyè padà gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn pátápátá, ẹ ó lè rí gbogbo ẹ̀ wò látòkè nílẹ̀. Mo sọ fún wa wípé tẹ́ ẹ bá ti wo fídíò tuntun tán, Tẹ bá ti kú omi fídíò tuntun tẹ wò ó tán, ẹ mọ́ rọsẹ̀, ẹ mọ́ rọsẹ̀, ẹ tún padà sẹ́yìn. Fídíò tí mo ṣe kí n tó ṣe lé, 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 kí n tó ṣe lé yìí lọ gbà sẹ́yìn. Ẹ wá wò ó lọ, ẹ̀rì pàtó àtó iyọ̀ ọdún. Ìtumọ̀ fídíò tuntun tẹ̀sẹ̀ wò yóò tún wá yé yín bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń lọ gangan, yóò tún wá yé yín láti gbọ́ ìmọ̀ràn tó dáa, láti rí àwọn ìròyìn tó le koko bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Channel yìí ni kẹ́ máa wò, Master BCM TV. Tọ́lé àti rògo àbá, tọ́lé àti rògo, tọ́lé àti rògo, ẹ̀yin èèyàn ẹ̀mí àbọ̀ àbá, tọ́lé àti rògo, tọ́lé àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀ àbá, tọ́lé àti rògo, tọ́lé àti rògo àbá, tọ́lé àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀. Mo ń padà bọ̀ ká wá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹwẹ́rì wípé ètò táwa lórí ẹ̀ yìí ẹ̀ gbọ́dọ̀ fò lẹ́yìn owó láti bẹ̀rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó fi dópin. Tá a bá wá wò tán, ká wá padà sẹ́yìn, ká lọ wo àwọn fídíò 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 tá a ti ṣe sẹ́yìn, á wá rí wípé ata tó iyọ̀ dùn. Bọ́rọ̀ ilẹ̀ Yorùbá ṣe ń lọ yọ̀ wáyé wáyé yékéyéké. Mo ń padà bọ̀. Ẹ káàbọ̀ sórí channel mi, Master BCM TV lẹ́wọ̀n òyì kò pé méjì, ẹ méjì ò kì í jàsà. Tẹ bá fẹ́ mọ gbogbo tí ń lọ, ìròyìn nípa gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tá a bá ń sọ̀rọ̀ rírẹ̀ ìròyìn nípa ìlú, nípa àwọn ọba, nípa àwọn àfáà, nípa pásítọ̀, nípa babaláwo, nípa oríṣiríṣi oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, Master BCM TV òní kẹ́ máa tẹ̀ sí. Master BCM TV lélẹ́yìí. Ẹ kú àbọ̀. Kí n tó máa bá ètò mi lọ, mo júbà lọ́wọ́ Ọlọ́run, mo ṣèbà lọ́wọ́ Ọlọ́run ọba, ọba Elédùmarè, ọba tó dá gbogbo ayé, tó dá gbogbo ọ̀run, tó dá gbogbo nǹkan tó wà níbi gbogbo. Mo ṣèbà lọ́wọ́ rẹ, má jẹ́ n ṣiṣẹ́, má jẹ́ n sísọ, má jẹ́ n sì wí, má jẹ́ n sì ọ̀rọ̀ sọ, àmì àṣẹ. Ẹ mo kí gbogbo àwọn bàbá wa pátápátá, ọba aládé, gbogbo àwọn ọ̀rùn lẹ̀kẹ̀ pátápátá, láti ra orí bàbá wa Onírìṣà káàkiri gbogbo ọba pátápátá. Mo wá fàdàgbà rẹ̀ rọ̀ sọ́dọ̀ bàbá mi, bàbá gbogbo wa, bàbá rere, bàbá aláàánú, bàbá gbogbo wa pátápátá, bàbá mùsùlùmí, bàbá Kírísítẹ́nì, bàbá oníṣẹ̀ṣe, bàbá onílé, bàbá àlejò, bàbá àwọn arọ́bafín, bàbá wọn ni ọba Ghandi, bàbá gbogbo àwọn arọ́bafín, bàbá gbogbo àwa tá àwa tọ́tọ́tọ́tọ́tọ́ bá láṣẹ ọ̀fẹ́ ọkọ̀, ọba Ghandi bàbá yín. Ó wù ọ́ kó wù ọ́, ọba Ghandi ni bàbá yín. Kẹ́ ẹ fi tẹ̀gàn sí, kẹ́ ẹ tún yọ tẹ̀gàn kó ń bẹ̀, ọba Ghandi ni bàbá yín. Ẹ̀rí gbèsègbè ọba Ghandi ni. Tọ́lá àti rògo àbá, tọ́lá àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀ àbá, tọ́lá àti rògo, tọ́lá àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀, ẹ̀mí àbọ̀. Ẹ wá wò rẹ tó wá gbọ́ tuntun. Ìròyìn eléyìí ò ṣe má gbọ́ rárá, torí wípé mo ti ń sọ bọ̀ látẹ̀yìn, mo ti ń fẹ́ ìrere bọ̀ wá, ìrere rẹ̀ bọ̀ wá látẹ̀yìn tí mò ń kìlọ̀ fún Tọ́líà ìpè ṣe jẹ́jẹ́ nú ayé. Èèyàn máa ń bá ọba fọwọ́sowọ́pọ̀ ní láti múlùú dàgbàsókè. Olóyè ọba ńlọjẹ́ abẹ́ ọba lọ́wà, ó tó ọba rárá débi pọ́ ọba compete, ó tó ọba Ghandi rárá. Gbogbo ọba ilẹ̀ Yorùbá mo sọ o, gbogbo ọba ilẹ̀ Yorùbá mo sọ o, tó ẹnìkan kan nu wọn, ó tó ẹnìkan kan ọ̀fẹ́ súnmọ́ wọn. Ọba ní ń fi ìmáàmù jẹ níbi gbogbo nílẹ̀ Yorùbá yìí, ọba ní ń fi ìmáàmù jẹ. Kódà nílẹ̀ Haúsá, ọba ní ń fi ìmáàmù jẹ. Kódà ní Saudi gẹ́gẹ́ tó ti gbẹ́sìn wá gangan tó jẹ́ foundation of Islam, ọba ní ń fi ìmáàmù jẹ. So ní gbèlú Ògbómọ̀ṣọ́, ọba ló ní ìmáàmù rẹ̀, torí pé abẹ́ ọba ènìyàn gbé mọ́ṣáláṣí Jímọ̀ sí, ọba ló ní mọ́ṣáláṣí ẹ̀, ọba ló sì máa fi ìmáàmù tó bá wù jẹ. Bóòlù ìmáàmù ó sì wá sọ pé òun lórí láyà òun pẹ̀lú ọba ẹgbẹ́ làwọn. Tọ́lí àti rògo ọba, tọ́lí àti rògo, tọ́lí àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀, tọ́lí àti rògo, tọ́lí àti rògo. Èmi ń pariwo fún un, mò ń wí lóhùn ẹ̀lẹ̀, mò ń pariwo ń gbogbo gbà, mò ń sọ ń kíkan kíkan, mò ń fọwọ́ gbà, mò ń fọwọ́ ta lẹ́yìn, mò ń pa sákèsí. Fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba ìlú, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba tó wà ń bẹ̀. Ọba ni bàbá wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóyè lábẹ́ ọba, bẹ́ẹ̀ bá ṣe ń pọ́n ọba lé sí, ẹ rí i pé iyì tí iná ọmọ ga ni. Gbogbo ẹni tó joyè lábẹ́ ọba nínú ààfin Ṣọ̀ún, tó lóun ọwọ́ ọba Ṣọ̀ún lẹ̀ ní tó lóun ọwọ́ ààfin lẹ̀ ní odidi ìlú ní wọ́n lẹ̀, ara ẹ̀ ní ọmọ wọ́n lẹ̀, ara ẹ̀ ní ọmọ yẹ̀yẹ́, kò lè rọ́nà lọ. Lọ́wọ́ fi ń sọ gbàtà ké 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 tí ọ̀gbọ́ tó ní agídí tó létí ikún, ẹ̀ rí wípé àbùkù ní nǹkan everywhere. Tọ́lé àti rògo.
Tọ́lé àti rògo àbá gbogbo èèyàn ẹ̀mí àbọ̀. Ìròyìn ayọ̀ mo mú wá. Ìyàtọ̀ ń bá ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé mi ń sọ fún wa lójoojúmọ́, mo ń sọ fún wa gbogbo ìgbà wípé Ọba Ghandi ò fìgbà kan dúró. Ọba Ghandi kò ṣeé dúró wò. Bọ́ba Ghandi ṣe ń lọ, wàá sáré tẹ̀lé ni. Development ò dúró, development, ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ò dúró. Ọba òrí tẹnìkan rò. Gbogbo àwọn arọ́bà fìyà ọba orí tí wọ́n rò, iṣẹ́ rere, iṣẹ́ dáadáa tọ́lọ́run fi rán bàbá wa látòdì ọ̀run ìní bàbá ń dáwọ́ tí bàbá ń ṣe, tọ́lọ́run sì ń kún wọn, tọ́lọ́run bá wọn ṣe láṣeyọrí. Tọkùn òdì kan lọ́wọ́, bí a ṣe ń parí ọ̀kan lọ̀kan tó ń bọ́ sí, bí a ṣe ń parí ọ̀kan lọ̀kan tó ń bọ́ sí, bí a ṣe ń parí ọ̀kan lọ̀kan tó ń bọ́ sí. Ẹ̀rí wípé ọ̀rọ̀ wa tọpẹ́, ó tọ́yọ̀ ń lu Ògbómọ̀ṣọ́. Ìròyìn ayọ̀ kan mo gbé wá fún ẹ̀já farabalẹ̀ àgbọ̀. Tọ́lé àti rògo, tọ́lé àti rògo, tọ́lé àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀ àbà. Tọ́lé àti rògo, tọ́lé àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀. Ẹ tún wá gbọ́ tuntun. Ẹ rí i pé mò ń sọ fún wa wípé ní gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá, bàbá wa Ọba Ghandi yàtọ̀. Bàbá wa Ọba Ghandi ó yàtọ̀ sáwọn ọba yòókù. Ẹ má sì mí gbọ́, ẹ má sì ọ̀rọ̀ mi gbọ́, ẹ má sì mí gbọ́ rárá. Gbogbo ọba tá a nílẹ̀ Yorùbá ń lọ dáa, gbogbo àwọn bàbá wa lọ́dà, gbogbo àwọn bàbá wa orí adé ọ̀run lẹ̀kẹ́. Ẹnìkan péré ni mo fàyọ sẹ́sẹ̀gbẹ́, ìyẹn ni ọba Olúwo. Olúwo tìlúwo tó tún lóun fẹ́ jẹ Aláàfin, ó fẹ́ tẹ́, ó fẹ́ kábùkù, ó fẹ́ kábùkù, àbùkù ńláńlá, àbùkù alátarodo tí wọ́n máa ta gbogbo ojú ẹ̀, àbùkù òǹgọ́tà tí wọ́n máa wọ ní gọ́tà gbúrúgbú. Ẹ̀ rí i pé bàbá yìí ọ̀dà mọ́ wọn. Gbogbo tí ń dáwọ́lé, gbogbo ọ̀nà tí ó sàfi dalẹ̀ Yorùbá rú, gbogbo ọ̀nà tí ó fi máa fojú àwọn ọba gbolẹ̀, gbogbo ọ̀nà tí ó fi máa fojú àwọn àáfàá gbolẹ̀. Ó sì láàfáà kan lẹ́gbẹ̀ẹ́ báyà kìdìrì mufti. Ẹ rí wípé gbogbo àwọn dúró ń dúró wípé àfikún àwọn bẹ́sì Islam jẹ́ lè fi ń pariwo pé wọn ò lè rẹ́sì Islam bàjẹ́, wọn à lè rí ẹ̀sìn Islam, wọn à lè rí ìbàjẹ́, torí wípé àwa ń kígbe ń gbogbo gbà, à ń kẹhùn sọ̀rọ̀ pé ẹ̀yin àáfàá, ẹ̀yin àáfàá gidi, ẹ̀yin àáfàá lálùbáríkà, ẹ má wo àwọn kàńdà yìí ràn, ẹ má wo àwọn alákatakítí nìrẹ̀, mú tiwọn gbọ́. Ẹ ṣe wọ́n mọ́ṣẹ́, ẹ ṣe wọ́n mọ́ṣẹ́, ẹ ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹ má jẹ́ kí wọ́n máa bẹ̀yìn àáfàá jẹ́, ẹ má jẹ́ kí wọ́n máa bẹ̀sìn Islam jẹ́, ẹ má jẹ́ kí wọ́n máa kó ìdọ̀tí bẹ̀sìn Islam. Wọn tí ẹ lè kó dọ̀tí bẹ̀sìn Islam, ara wọn ni wọ́n máa kó dọ̀tí bá. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé gbogbo tí mò ń sọ yín ló ń ṣẹ, gbogbo tí mò ń sọ yín ló ń ṣẹ ní sísẹ̀ntẹ̀lé. Mo sọ pé fíìmù mi di dandan, tẹ́ ẹ bá ti wo titun, tẹ́ ẹ tún padà sẹ́yìn. Mo ṣe fídíò f'Olúwo rẹpẹtẹ, mo ṣe fídíò fún Mufti, gbogbo àwọn kàńdà fà, mò ń ṣe fídíò fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn tó jà fà gidi, mò ń pè wọ́n sákèésí. Ẹ lọ sẹ́yìn, ẹ tún wọ àwọn fídíò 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 tí mo ti ṣe, àmọ́ kọ́gbọ́n bẹ̀ ni. Ìyẹn ò lè kọ́gbọ́n tán. Bá a bá ṣe ń kọ́gbọ́n bí lámọ̀ kọ́ lọ́, èmi náà mọ̀ kọ́ńbò mi náà. Bẹ́yìn ṣe ń wo fídíò tèmi, lèmi ń kọ́gbọ́n lára yín. Gbogbo ń ta àlàyé tẹ̀yìn náà ń ṣe fún mi, lèmi náà ń tẹ̀lé. Ẹ rí pẹ́ de lára àwọn olólùfẹ́ wa náà, wọ́n pè mí pé máa dárúkọ iléeṣẹ́ rẹ pé Master BCM TV lẹ́ ń wò. Ẹ rí pé mi ọwọ́ kan ni mo gbà. Ẹ rí pé náà mo tún pè é pé Master BCM TV òun lẹ́ ń wò lórí YouTube. Ẹ wá rí yẹn. Tọ́lí àti rògo, tọ́lí àti rògo, tọ́lí àti rògo, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀, tọ́lí àti rògo. Ẹni àfáà tíyàn bá ké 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 fún odidi ìmáàmù tó kó àwọn ìmáàmù sábẹ́, tó yẹ kí wọ́n máa wò ní àríkọ́ṣe, tó yẹ kí wọ́n máa wò ní àríkọ́ṣe, kí gbogbo àwọn ìmáàmù pátápátá, kí gbogbo àwọn àfáà pátápátá, gbogbo àtà jẹ́ mùsùlùmí ọmọ kéwú, tó yẹ ká máa wò láríkọ́ṣe àfáà, ká máa kọ́ṣe sí rẹ̀, ìhùwàsí rẹ̀ ká máa kọ́. Ẹ̀wà rí wípé kàńdá pátápátá ni tọ́líà, kàńdá pátápátá ni yóò kú òun bẹ́ẹ̀ láìpẹ́. Òye olóyè lọ́gbà yóò kú òun bẹ́ẹ̀. Gbogbo ọgbọ́n tí wọ́n ń dá ẹ̀yẹ̀yẹ́ ni. Ẹ rí i pé àwọn fídíò tó jáde, kélé yìí ó tó jáde, kélé yìí ó tó jáde yẹn, wò wọ́n lọ. Gbogbo ọgbọ́n tí ń dá láti wí pé kò fẹ́ kú ònípò ni, ha, àṣírí rẹ̀ ń tú ni. Gbogbo ọgbọ́n tí ń dá wípé oyè olóyè tóun gbà yẹn, oyè àwọn ayélujára tó gbà yẹn, gbogbo ọgbọ́n tí wọ́n ń dá tí ń dá yẹn, ẹ rí i pé ọgbọ́n rẹ̀ ń já sí pàbó ni. Ẹ rí i pé oríṣiríṣi ọgbọ́n yẹn ló ń gbé. Gbogbo à ń lọ mọ́sálásí ilé ayélujára lọ ṣàdúà, gbogbo à ń dúró, à ń jẹun bá gbogbo àwọn ilé ayélujára tí wọ́n bá ti lọ mọ́sálásí jímọ̀ tán, tí wọ́n kóra wọn lọ ilé, tí wọ́n mọ̀ lọ ya fọ́tò, ṣe fídíò ńlé, tí wọ́n mọ̀ fi sàárè. Ẹ rí i pé gbogbo ẹ̀, ẹ rí i pé àṣírí gbogbo ẹ̀ ní tú, tí fi hàn wípé kò dájú pójúlówó ọmọ ọkọ ni. Tó bá pójúlówó ọmọ ọkọ ni, kóun gangan yọjú síbẹ̀, kó lọ fi sàárè bàbá rẹ̀ hàn lọ́dọ̀ bí àwọn òríjìnà wà. Wọn ló kí àgbẹ̀dẹ yẹn, wọn láwọn kan dá lókun bẹ́ẹ̀. Táwọn bá ti yanjú ọ̀rẹ́ tán pẹ̀lú ògbọ́n Ọlọ́run, gbogbo wọn làwọn ò mú tí wọ́n gbọ́ ìlànà òríjìnà ọmọ ọkọlé Ayílára, ẹbí Ayílára ń sọ ẹwà rí yẹn. Ẹ jẹ́ ká padà. Ẹ rí wípé mò ń sọ fún wa wípé Ọba Ghandi kì í ṣe ọba lásán.
Ha, ẹ rí pé ọba Ghandi, ọba tó ṣe tó yẹ lọ́ba, ọba tó yẹ lọ́ba àlú, ọba tó lọ́n gangan sáyẹ̀nsì, ọba tó jẹ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán wá fúnlẹ̀ Yorùbá ní iṣẹ́ ọba Ghandi ti tayọ Ògbómọ̀ṣọ́ nìkan. Ẹ fẹ́ kọ̀, ẹ fi tẹ̀gàn sí, ẹ tó yọ tẹ̀gàn kó ń bẹ. Iṣẹ́ ọba Ghandi ti tayọ ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ti tayọ Ọ̀yọ́ State. Ìjọba gan gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ láti máa jẹ́ wípé káwọn ọba yòókù kan máa fi ṣe àríkọ́ṣe gbogbo ìjọ lọ́balọ́ba. Ẹ mo mọ̀ pé oníkálukú náà ti ń rí, oníkálukú ti ń rí. Ẹ má ṣe ká sọ ipò ọba di ipò ọ̀jẹ̀lú. Ẹ ká dẹ̀ máa yẹ àwọn ọba wò dáadáa kó tó di pé àfi wọ́n joyè, ká mọ irú èèyàn tá a fi jọba só níṣẹ́ lọ́wọ́, tó ti fi irun dúdú ṣiṣẹ́, tó ti ṣiṣẹ́ kárakára kárakára nígbà tó wà nírun dúdú, kó tó di pé wọ́n kàn gbé bìbà àwọn ó gbé sórí ọba tí ọjọ́ wa di wàhálà. Ẹ wọ àwọn ọba tí a fi ń jẹ láìpẹ́, ẹ̀gbọ́n kọjá bẹ́ẹ̀, bàbá ọba Ghandi ó kọjá bẹ́ẹ̀, bàbá wa Aláàfin Ọ̀yọ́ wọn kọjá bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀yin ẹ wo Olúwo, ẹ wo àgbákọ̀rọ̀ tí ń dá sílẹ̀ fúnlẹ̀ Yorùbá. Ẹ rí wípé nípa àwọn àǹtá jẹ, àwọn àǹtá mu, àwọn àǹtá nà, àwọn àǹtá lò, ẹ rí wípé bàbá yìí fẹ́ ta ilẹ̀ Yorùbá pátápátá ni. Ọlọ́run ló ní ká tètè dìde sí i. Bàbá yìí fẹ́ ta gbogbo wa pátápátá, ó fẹ́ ta ìran Yorùbá, àṣà Yorùbá, ìṣesí gbogbo ẹ̀ pátápátá ni bàbá yìí ń dàrú. Ẹ rí wípé gbogbo ẹ̀ ní ń pariwo lé lórí, gbogbo ẹ̀ ní ń pariwo lé lórí. Ìgbà tí ó wàá fọ́ lójú pátápátá, ó tún wá lọ gbé ọmọ bòròró wọnúlé. Ẹ rí i pé mo ṣàwọn fídíò kan sẹ́yìn tí àwọn ọmọ Ìwó gangan ń sọ wípé àwọn ojúlówó ọmọ Ìwó ni o, láwọn tó ní Ìwó gangan tí wọ́n ń pariwo wípé ọba yìí àfikún ọba wọn yọ, àfi káwọn ó lè kó ń bẹ̀, torí wípé táìmù tí gba àwọn bòròró yìí ń pààyàn gidi, tí wọ́n ń dáràn káàkiri gbogbo ìlú, gbogbo àdúgbò, gbogbo ìletò, tí gbogbo ìletò yarí pé yá ẹkẹrù yín, ìlú Ìwó ni bàbá yìí àná sì pé gbogbo ọmọ bọ̀. Wọ́n ní àwọn Fúlàní Haúsá bòròró tí ń bẹ, àwọn darandaran tí ń bẹ wọ́n sìn yìí, wọ́n ní population wọn gangan ju ti àwọn ọmọ Ìwó lọ. Wọ́n ní population wọn ó ju ti àwọn ọmọ tí wọ́n bí àwọn tó nílùú gangan, débi wípé tí wọ́n bá ní kí wọ́n fààyàn kalẹ̀ pé wọ́n ó dìbò, àwọn bòròró yìí ní ó wọlé. Tí wọ́n bá ní kí wọ́n dìbò abẹ́lé láàrin àkútọ̀ Ọ̀yọ́ State, kí wọ́n wá zone governor sí Ìwó pé Ìwó làwọn fẹ́ kó mu wá, kí bòròró fi èèyàn kalẹ̀. Sẹ́mọ̀ pàǹtó tó bá dẹ̀ pọ̀ dára wọn lójú pé àwa náà fèèyàn kalẹ̀ sí bá pọ̀, kí bòròró fèèyàn kalẹ̀, kólúwo fèèyàn kalẹ̀, wọ́n ní ìbò wọn tanstẹ́ẹ̀nì ti Olúwo. Ẹ̀wà àríyàn sì làwọn fi ń pàkíyèsí gbogbo ilẹ̀ Yorùbá, là ń pàkíyèsí gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀, gbogbo èèyàn ńláńlá kẹ̀kẹ́, gbogbo àwọn Yorùbá lápapọ̀ pátápátá nílé ní lóko lẹ́yìn òdì, là fi ń pàkíyèsí wa kó tó di pé yóò di wàhálà gidi, kó tó di pé tágbára ò ní ká mọ́, là fi ń fẹ̀dí rẹ̀ síta kó lè hàn, kó mọ̀ di wípé ẹ̀yin tẹ́ ẹ wà ń lé, kí ló dé tẹ́ ẹ sọ? Ẹ̀yin tẹ́ ẹ wà nígbà tẹ́ ẹ rí gbogbo tí ń ṣẹlẹ̀, kí ló dé tẹ́ ẹ kẹhùn sọ̀rọ̀ jáde kí gbogbo àgbáyé ọgbọ́n? Ìlà ń kígbe yìí, ìlà fi ń pariwo wípé Tolúwo yìí, dùndú rẹ̀ láta, dùndú rẹ̀ ọ́ láta, ká wá gbogbo ọ̀nà bí ó ṣe rọ́ lóyè, káwá gbogbo ọ̀nà bí wọ́n ṣe yọ kúrò ńbẹ̀. Eléyìí ọ̀yẹ́ kọ̀rí ẹ̀ńdẹ̀ Yorùbá, torí pé àwọn ọmọ tí bòròró bá ń bí kalẹ̀ ń sìn ẹ́ rí i pé ó ti lé foundation káwọn Haúsá bòròró wá tún mọ́ jọba ní ìlú Ìwó nìyẹn. Ẹ rí i pé wọ́n ti gbà lọ́rin mọ́ wa lọ́wọ́, ìyẹn ń bẹ́ẹ̀ mẹ́ta àti ìrìgbà. Olúwo tún ti fẹ́ gbé Ìwó àtàgbègbè rẹ̀ lé wọn lọ́wọ́. Tó mo fi ń kẹhùn síta wípé kí gbogbo wa ká wá gbogbo ọ̀nà tá a fi rẹ Olúwo yìí, tá a fi rẹ́ yìí, tá a gé gbogbo yẹ rẹ̀ pátápátá, á tiẹ̀ tú ni, tá a tú gbogbo yẹ yẹn pátápátá, tá a sọ ọ́ lẹ̀ sí kolombo, táwa yọkù lọ́ba bíndọ̀ yẹnu. Ẹ já padà sílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé mò ń sọ fún wa wípé ìlú Ògbómọ̀ṣọ́, ọba tọ́ba tọ́lọ̀ ń fún wa nílùú Ògbómọ̀ṣọ́, ọba Ghandi, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, kájọ pẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kí wọ́n jẹ kó pẹ́, kí lùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kẹ́ni, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá Mùsàmí àṣẹ, kálàáfíà yín kó wá gùn lẹ́mìí ju ẹ̀mí àlàáfíà yín lọ, lálàáfíà tó dáńtó, lálàáfíà tó péye, lálàáfíà tó jẹ́ wípé kò ní ní géèjì, kò ní ní òṣùwọ̀n tó lọ́kàn mọ́ bù sí lára bí ṣe ń bù bọ̀ tí ọ̀dáwọ̀ ẹ̀dúró nìsí tí wàá mọ̀ fi sí lára lọ títí láéláé táyé ìparí. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, rúkèrúdò, ogun ẹ̀sìn, ogun wàhálà kò ní wọlé Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé gbogbo ọ̀nà ìní àwọn alákatakítí yìí ń lò tọ́líà, gbogbo ọgbọ́n ni wọ́n ń dá láti fi jẹ́ wípé gbogbo ìdàgbàsókè tí bàbá ọba Ghandi bá ń dáwọ́lé kó má bọ́ sí i. Ẹ rí i pé ńgbà tí bàbá wa gbé 25 years agenda kalẹ̀, tọ́lí òsì náà ní fi ń pòwe lórí mọ́ńbàrí wípé ìgò òróró, ìgò kìnìún kan, ojú ti rọ́. Gbogbo nǹkan rere tí bàbá yìí ń là kalẹ̀, tọ́lọ́run ti là kalẹ̀ fún bàbá kíkọ́ máa ṣe fún wa, ẹ rí i pé gbogbo ẹ̀ ń bọ́ sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, gbogbo ẹ̀ ń bọ́ sí i ní lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ ríran wo bí fídíò yìí mo fi ní ká má fò, ẹ jẹ́ ká máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àlàáfíà. Ẹ rí wípé bàbá ọba Ghandi ọjọba tó ní làákàyè, bàbá ọba Ghandi ọjọba tó lọ́gbọ́n, ọba tó lóye, tó ní foresight, Tí bàbá yìí Ọlọ́run ṣe lọ́ba tóun garùn wo ọjọ́ iwájú, wọ́n wo bánà ṣe rí, bóni ta wà ń bẹ̀ yìí ṣe rí, bó lọ́jọ́ iwájú ọ̀la Ògbómọ̀ṣọ́ àtàwọn tí ń gbénú rẹ̀, àtọ́nílé àtàlejò, àtàwọn tí wọ́n mọ̀ rí, àtàwọn tí wọ́n ò mọ̀ rí, àtàwọn tí ń ré kọjá lọ, tí ń gbà ní Ògbómọ̀ṣọ́ kọjá, tí ń dúró tàbí tí kàn ń tẹ̀, tí wọ́n kàn ń tẹ̀ mọ́ ẹ̀lẹ́lẹ́ẹ̀kan, tí wọ́n ti jẹ́ pé wọ́n ń ra nǹkan bẹ̀. Kí ni ìyàtọ̀ rẹ̀? Ẹ rí wípé bàbá wa Ọba Ghandi, wọ́n ń sáré gbogbo ọ̀nà, wọ́n rìn gbogbo ọ̀nà wípé kí ìlú Ògbómọ̀ṣọ́ yàtọ̀. Foresight ọjọ́ iwájú yẹn, nǹkan ò kàn lélẹ̀ kan lè ṣàdédé ṣẹlẹ̀, ohun rere ò lè ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kó yé wa, á lè foundation ni ẹyọ kan èjì, ẹyọ kan èjì, ẹyọ kan èjì ní ọba ọmọ ṣe lọ. Ṣé bí n tá à ń pariwo fáwọn ìjọba wa náà nìyẹn pé kún ó ṣeun rere sílùú, kún ó tún ìlú ṣe, kán mọ́ sáré àpò ara wọn nìkan. Ẹ rí wípé àwọn ìjọba tá a níyìí náà, ìkun ògbé kan ni bí òwú jàǹgó. Ẹ rí wípé àpò ara wọn lọ́pọ̀lọpọ̀ ń sáré, àpò ara wọn lọ́pọ̀lọpọ̀ ń sáré. Àwa tí wọ́n ń ṣèjọba lé lórí, wọn ò gbìyànjú láti fi jẹ́ wípé kí wọ́n túnlé ayé wa ṣe. Gbogbo nǹkan tó wúlò fún wa mèremère, wọn lè máa kó fún wa níjojúmọ́, àwa náà mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ń fún wa salary kọ̀pọ̀ jù, àwa tó jẹ́ ń ṣe ọwọ́ agbọ̀dọ̀ ní salary tá a máa gbà lábẹ́ ìjọba. Àwọn tó jẹ́ olóṣèlú àbọ̀ náà ń pè, àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọ́n gbọ́dọ̀ ní salary táwọn ọmọ gbà. Oníṣòwò ń gbọ́dọ̀ rí salary tí wọ́n mọ̀ gbà. Gbogbo ọmọ ìlú pátápátá látòkè délẹ̀, àtọmọdé àtàgbà, a gbọ́dọ̀ ní salary kó àbóṣe ó pétéré pétéré ni tí gbogbo wọn lágbẹ̀kẹ̀lé wípé lóṣooṣù o, iye báyìí ó wọlé látọ̀dọ̀ ìjọba, yóò tún tán ìṣòro wa, yóò tán ìṣòro jíjẹ mímu níwọ̀nba, yóò gbé díẹ̀. Ìtàn náà bá wá ń ṣiṣẹ́ kun, ẹ̀ rí wípé àní complain pé bí ń pa wá bọ̀. Ẹ̀ rí pé àpò tara wọn ni wọ́n ń sáré. Ẹ rí i pé mo fi ń ṣe fídíò gbogbo gbà ni mo fi ń tẹ bá wo fídíò tuntun, ó di túláàsì. Èmi fi máa ń bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá, lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, lórúkọ Jesus Christ mẹ́ta lọ́kan, lórúkọ Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, tó bá jẹ́ tó ń kálukú kó ń kálukú mú bẹ́ẹ̀ ni mo fi máa ń bẹ̀ wá gbogbo gbà, ni mo fi máa ń dọ̀bálẹ̀ gbalaja wájú pé ẹ tó padà sẹ́yìn. Àwọn fídíò tí mo ti ṣe, tí mo ti ṣe, tí mo ti ṣe, kí n tó ṣe lé, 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 tó wá lọ sẹ́yìn lọ gbáà. Ẹ wò ó dé bẹ̀rẹ̀ fídíò ẹ̀dídí jàǹdà yìí, ẹ wàá rí wípé ta tó iyọ̀ dùn, ààrẹ kọ̀ọ̀kan mbẹ̀, àrògbọ́n kọ́ mbẹ̀, á yóò sì là sí wa kedere. Ǹjẹ́ àwọn ìjọba tí ń darí wa, ṣé wọ́n nífẹ̀ẹ́ wa? Sáwọn ìjọba tá a fi jọ lórí, tá a dìbò fún wọn, tá a yàn wọ́n síbẹ̀ yìí, sáwa lọ̀gá ni àbáwọn lọ̀gá? Gbogbo ẹlẹ́rìí túmọ̀ rẹ̀. Ṣé ohun rere ni wọ́n ń ṣe fún wa ni àbí wọ́n ń fà wá sẹ́yìn? Ẹ̀rí túmọ̀ rẹ̀. Ṣé wọ́n ń fi wá ṣòwò ni àbí wọ́n ń wò wá ní wó èèyàn tàbí wò ẹranko pé ìgbà tí bòbá tó súnmọ́ láti máa tọ́jú wọn? Gbogbo mo fi ní kẹ́ ẹ máa wo fídíò àti tó máa tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àwọn eléyìí. Ẹ jẹ́ padà sínú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé ìgbà tí bàbá wa Ọba Ghandi tí wọ́n gun orí àléfà, ẹ rí pé gbà wọ́n gun orí àléfà, ìgbà tí bàbá wa Ọba Ghandi tí wọ́n gun orí àléfà nígbà yẹn, wájú Ọlọ́run bá tènìyàn, mi tí mọ bàbá wa Ọba Ghandi, mi mọ̀ wọ́n lójú náà dì sí o, mi rí wọn lójú rí o, mi ò wọnú àfin wọn rí, mi ì dẹ̀rù pé wọ́n wo fídíò mi kankan rí àtọ̀ àtọ̀. Ìgbà yẹn á ní àwọn ti yan ọba o, wọ́n ti yan ọba o, ìlú òyìnbó ló ti wá o, pásítọ̀ ní o, ìwé ẹ̀yìn o. Ọwọ́ pé pásítọ̀ ní lásán, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Gbogbo èèyàn wá ń ṣàdúrà, gbogbo èèyàn wá ń ṣàdúrà wípé Ògbómọ̀ṣọ́ ṣẹ̀ṣẹ̀ rí ọba tí ó tún bẹ̀ ṣe lélẹ̀. Kì í sí báwọn ọba tí ń bá bọ̀ látẹ̀yìn ò tún ṣe o, ṣùgbọ́n ọba tí ó tún ṣe nílọ́pọ̀ àìmọye, lọ́pọ̀ àìmọye, lọ́pọ̀ àìmọye tí ò ní ní nọ́mbà lọ́sẹ̀ dé yìí. Èmi ò tí mọ̀ wọ́n gbà yẹn o. Gbogbo èèyàn wá ń ṣàdúrà, ọba Ghandi, ọba Ghandi, Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀kọ́ ló tún mọ̀ wà pẹ̀lú baba lọ ní o. Ipa àwọn ti mọ baba láti ìlú òyìnbó, àwọn kan pé àwọn ti mọ̀ wọ́n náà. Oríṣiríṣi làwọn èèyàn ń sọ lọ́rọ̀ lé ń pa bàbá yìí. Èmi ò sí ìgbúrò wọn rárá. Fọ́nrán wọn gan yìí tí ì rírí, bẹ́ni tó kúrú ni wọ́n ni, bẹ́ni tó ga ni, bẹ́ni tó dúdú, bẹ́ni tó pupa ni, mi ò mọ̀. Ẹ má jẹ́ kí n tàn yín, àdúrà tí mo kọ́ gbọ́ tí wọ́n ń ṣe nìyẹn, wípé Ògbómọ̀ṣọ́ yàtọ̀. Ìwà ń yà mí lẹ́nu pé àbí kémi náà mọ bàbá yìí. Ìgbà tọ́lọ̀ wọn báyìí tiẹ̀ ní tàn yín, fíìmù Tọ́líà ńlọ́jẹ̀ mọ́ kí n rí fídíò bàbá, kí n rí píkṣọ̀ bàbá tí ọmọ tu lórí mọ́mbàrí, tí ọmọ bá ọba yìí sọ̀rọ̀ bígbà tí ń bá ọmọ tó bínú sọ̀rọ̀, tí ọmọ bá ọba sọ̀rọ̀ bígbà tó jẹ́ pé ń bá ẹrú sọ̀rọ̀ lórí mọ́mbàrí, tí ọmọ fọn kọ́dà ọ̀sọ́ ń bi fíìmù kan débi wípé ọba ọmọ fóònù lò, wípé àbí ẹ ti ṣe mistake tẹ fún ìkankan bí fóònù wọn ní ọ̀jẹ̀ wọn ọmọ bí ó ti máa gbé kọ́ọ̀lù òun ní ẹ̀gbọ́n ọmọ fọ́sẹ̀rì. Tọ́líà ti rògbò àbá, tọ́líà ti rògbò, tọ́líà ti rògbò, gbogbo èèyàn ẹ̀mí àbọ̀, ẹ̀mí àbọ̀. Ìròyìn ayọ̀ lọ́wọ́ wọlé, bàbá wa Ghandi ń ṣe bẹ́bẹ́.
Wọ́n ń ṣe bẹbẹ nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọlọ́run ti tọwọ́ gba ètò, Ọlọ́run ló ti ẹ̀ ṣètò, Ọlọ́run ló lètò tí bàbá ọba Ghandi ṣe. Ọlọ́run kàn fi bàbá ọba Ghandi síbẹ̀ ni. Ètò tọ́lọ́run bá gbé kalẹ̀, kò sólúwa rẹ̀, kò sí èèyàn náà tó lè dúró ní kó fẹ́ bẹ ètò Ọlọ́run jẹ́. Kò sólúwa rẹ̀, kò sí bó ṣe lè tó nínú ayé, kò sí bó ṣe lè lówó tó nínú ayé, kò sí bó ṣe lè lọ́lá tó nínú ayé, kò sí bó ṣe lè mọ̀yàn tó, kò sí bíbí rẹ̀ ṣe lè tóbi tó. Ètò tọ́lọ́run gbé kalẹ̀, ìwọ ló dojúkọ, ìwọ lọ́lọ́run ọmọ rìmọ́nú ẹrọ̀fọ̀, ìwọ lọ́lọ́run ọmọ dọ̀tí ní ọmọ yẹ̀yẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ń do wípé àfi kẹ́ yẹ̀yẹ́ bàbá yín, tí ẹ̀yin tẹ́ ẹ dúró ń do wípé àfi kẹ́ yẹ̀yẹ́ bàbá yín láìsí bàbá àti ọba Ghandi, Ọlọ́run ọmọ yẹ̀yẹ́ yín ni. Ọ̀rọ̀ yín ò ní tòrò lábí ń pariwo fún yín pé ẹ túbá, ẹ túbá lọ́dọ̀ Ọlọ́run, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba Ghandi. Àwa wá fi ń yé yín, ẹ fọwọ́sowọ́pọ̀ o, ẹ fọwọ́sowọ́pọ̀ o. Ìrere tọ́lọ́run ó ṣe náà ní í ṣe lọ yìí. Ọlọ́run sẹ́ni pé sísẹ̀ntẹ́lẹ̀ Ọlọ́run gbé kalẹ̀, gbogbo ètò tí bàbá ń ṣe kalẹ̀, ètò omi ní, ètò wa ní, ètò ẹ̀yìn ní, empowerment ní bàbá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn èèyàn ti ń já, táwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́tún lọ́sì. Kódà ibi tó dùn mọ́ mi nú dé, bàbá lóhùn ò ní seclude local government kankan. Local government márùn àbí mẹ́fà tí ń bẹ lábẹ́ bàbá, bàbá kó papọ̀ máyà ní báyìí ni wọ́n ń ṣe ẹ̀tọ́ fún kálukú ń déédéé ń dọ́gbadọ́gba lórí òjò orí nìkan òjò kan. Ha! Yóò dá fún yín, bàbá bàbá Ghandi, yóò dá fún yín, yóò dá fún yín, yóò dá fún yín, yóò mọ̀ dá fún yín lọ ní títí lálẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Gbogbo ń dáadáa dáadáa tó ti dẹnu kọlẹ̀ kẹ́yìn ó tó ní bàbá ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀ pátápátá ní ti ń dáyè, yóò sì dàyè tán ni. Gbogbo ẹ̀ pátápátá ni ó di àyè lójú yín báyìí láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn tó wá dáa tẹ́ ẹ bá ń lẹ̀ bàbá, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Gbogbo àwọn tọ́lọ́run ti ṣe láṣẹ parí tẹ̀yìn bá ń bẹ̀gbẹ̀ tẹ́ dórí oyè, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Gbogbo àwọn nǹkan tẹ̀ wá ń ronú sí tẹ́ ti sọ jáde yẹn àtàwọn tẹ́ ẹ̀ sọ jáde, kódà àwọn tí ò tí ì wá sẹ́mi yín sí nǹkan tọ́pọ́ lọ́run ti mọ̀ wípé àwọn nǹkan yìí ni ó múlùú develop, Ọlọ́run wà bá yín ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan yìí, tẹ́ ẹ̀ rìn lẹ́yọ kọ̀ọ̀kan, tẹ́ ń dáwọ́lé lẹ́yọ kọ̀ọ̀kan, tọ́lọ́run dẹ̀ ń parí rẹ̀ pẹ̀lú dùnnú pẹ̀lú ayọ̀ fún gbogbo wa. Iṣẹ́ tẹ̀ ń ṣe ti tayọ Ògbómọ̀ṣọ́ bàbá, iṣẹ́ tẹ̀ ń ṣe ti tayọ iṣẹ́ Ògbómọ̀ṣọ́ nìkan, ó ti kú òní tọ̀yọ́ State nìkan, ẹ ti dàríkọ́ṣe lágbàáyé bàbá, ẹ ti di àríkọ́ṣe gbogbo ọba, gbogbo èèyàn ìní ń pariwo káwọn ọba àlùwọn náà máa ṣe dáadáa. Kódà ìní tàn yín níbi ètò òfin tí wọ́n ní wọ́n ń ṣe yìí, ìrò pé wọ́n ó pè yín bẹ́ẹ̀. Ìyẹn tí ìrárí dájú àríyàn o, ìyẹn tí ìrárí dájú àríyàn o. Ètò ìwé òfin tí wọ́n ní wọ́n ń tún tò, wọ́n ń ṣe wá, wọ́n ń ṣe yẹ, ìrò pé wọ́n ó pè yín, torí wípé àwọn olóṣèlú wa ó ń rọ́ lókun àárín wọn, àwọn dẹ̀ ń fìyà jẹ wá ni. Àwọn ọ̀láìkì ẹni tí ó ṣèlú dáadáa, tí ó tọ́jú àwọn èèyàn rẹ̀, tí ó mú àwọn èèyàn rẹ̀ number one, pé kóńgó tó káǹtì ara rẹ̀ pò number one, àwọn èèyàn rẹ̀ lọ́kọ́ mú number one, lẹ́yìn náà lọ́ba wá jẹ́ number two. Báwọn ṣe tó nìyẹn pé bùkátà àwọn èèyàn òun ńlọ́jà àwọn lógún, àlàáfíà aráàlú ńlọ́jẹ àwọn lógún, ìdàgbàsókè ìlú àtàwọn èèyàn tó wà ń bẹ̀ ńlọ́jẹ ọba Ghandi lógún. Kò ní da ayé yín ò ní bàjẹ́ bàbá, kò ní dàrú, kò ní dàrú bàbá. Ilé ayé yín ò ní bàjẹ́, ilé ayé yín ò ní bàjẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, kò ní bàjẹ́. Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ Ọ̀yọ́ State, ẹ̀kẹ́ òkè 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 ilẹ̀ yẹn ti ń fọ òkè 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 ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ọmọ lọ àtàgbègbè rẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lápapọ̀, àríkọ́ṣe ọba ni. Ẹ rí i pé mò ń sọ fún wa wípé lèmọ́mù yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba. Lèmọ́mù tọ́lẹ́à ha ògbólógbòó àfáà ni, ògbólógbòó àfáà ni, gbogbo ọ̀là ń pariwo fún. Ó ti sórí mọ́mbàrí yẹn di restumania, ó ti sórí mọ́mbàrí yẹn di boxing ring. Yá òun ń tu bí ejò, ń tu bí ejò ń gbogbo gbà, ń tún gbé àwọn àfáà bíi tiẹ̀ náà wá, àwọn àfáà jàǹdùkú bíi tiẹ̀ tó náà tún gbé wọn wá títí wọn tún tu bí ejò ń bẹ́ẹ̀ wá rí i pé gbogbo wa là ń pariwo pé ẹ má bà ẹ̀sìn Islam yìí jẹ́, ẹ má bẹ̀sìn Islam jẹ́, à ń bẹ̀ yín ni ẹ̀yin àfáà burúkú, ẹ̀yin àfáà lákàtà, ẹ má bẹ̀sìn Islam jẹ́, ẹ má jẹ́ ìdójútì fáwa àwa mùsùlùmí tá a mọ kéwù yìí. Kódà àwọn tó mọ kéwù, ẹ má jẹ́ ìdójútì fún. Ẹ rí i pé níbi ń kígbe bàbá Mudiru Markaz ni mo ń pariwo ń gbogbo gbà wípé ẹ má àwọn ajá yín so, àwọn ajá tó ti já lórí ìṣó tó ti di dìgbòlugi, ẹ wá bẹ́ẹ̀ ṣe rí wọn mú, tẹ́ fún wọn lábẹ́rẹ́ dìgbòlugi, kára wọn balẹ̀, kí ara wọn balẹ̀, kí wọ́n ṣe jẹ́, kí wọ́n túnra wọn ṣe, kí wọ́n tọrọ ẹnu àwọn ṣe, ọ̀rọ̀ ẹnu ara wọn ṣe. Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti yẹ̀yẹ́ yìí, kí wọ́n tún wọn ṣe. Gbogbo àwọn bàálù tí wọ́n ti yẹ̀yẹ́.
Kí wọ́n ṣàtúnṣe lórí gbogbo wọn, káwọn ogun ó túnra wọn ṣe. É rí i pé àwa ń wò wọ́n láwò sunkún ni, àwòrẹ́rìn làwọn ń wora wọn, àtàwọn tí wọ́n kó sẹ́yìn àtàwọn náà, rí i pé ọpọlọ wọn ibì kan náà lọ́dà rẹ̀ ti lọ. Ọlọ́run jẹ́ kí wọ́n bá sẹ́yìn àfáà jẹ́ àmì àṣẹ. Wọn ní bẹ́ẹ̀ sì Islam jẹ́ o. Iṣẹ́ rere táwọn bàbá yín ti ṣe kàtẹ́yìn náà tó ń ṣe lọ́wọ́, wọn ò ní fọwọ́ bàjẹ́ kàn, wọn ò ní rí ìbàjẹ́, àmì àṣẹ. Ẹ wo iṣẹ́ rere tí bàbá bàbá Ghandi ṣe, kò dùn mọ́ tọ́líà yẹn, kò dùn mọ́. Ó fi ṣe fídíò jáde pé 25 year agenda yẹn, pé ìgò òróró ni, ìgò oyin kan ni, yóò fọ́, yóò ṣe wá. Ọlọ́run ní jẹ́ ọfọ́, ìgò tiẹ̀ ní yóò fọ́. Ẹ wo àárín yẹn, ẹ wàá rí wípé bàbá ọba Ghandi sísẹ̀ ń tẹ̀lé lọ́lọ́run ṣètò fún wọn láṣeparí empowerment. Ha! Gbogbo àwọn ọ̀dọ́ ìlú pátápátá, Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, five local government àbí six local government yẹn ló wà ńbẹ̀. Gbogbo wọn ní ń ṣàdúrà fún bàbá, gbogbo àwọn òbí wọn ní ń ṣàdúrà fún bàbá, gbogbo wọn lápapọ̀ pátápátá ní ń ṣàdúrà fún bàbá Ghandi pé gbogbo ìgbésẹ̀ tó bàbá Ghandi ṣe iní múlùú dàgbà. Àwọn aráàlú tún ti jàǹfààní empowerment. Wọ́n kó wọn síbi iṣẹ́ lóríṣiríṣi tí wọ́n pọ̀ lọ yanturu. Gbogbo wọn ti ṣe freedom, wọ́n ti gba certificate. Wọ́n dá iléeṣẹ́ tí wọ́n lẹ̀ lókùn báyìí. Bàbá tó wá ṣe ìlànà, Allahu Akbar, ọ̀nà tó jẹ́ wípé ẹni tó bá serious dáadáa, tó tẹpá mọ́ṣẹ́ gangan, tí báǹkì ó tún mọ yá lówó tí wọ́n mọ̀ fi gbé iṣẹ́ yẹn lárugẹ. Àwọn náà tí mo tó wà mẹ́yẹn, ẹ rí i pé bàbá ọba Ghandi wọ́n èé sọba tí wọ́n bùyàn lẹ́ja jẹ, àwọn ń kọ̀yàn bí ẹ ṣe ń pẹja ní ọba lálùbáríkà ìlọba Ghandi. Bó ń padà bọ̀ ká tún wá gbádùn ètò. Ẹ káàbọ̀ padà sórí channel mi. This is Master BCM TV. Master BCM TV lẹ́ ń wò yìí, ibi tẹ́ ti máa rí gbogbo àwọn ìròyìn tí ń lọ nílẹ̀ Yorùbá, gbogbo àwọn nǹkan rere rere táwọn èèyàn ṣe é máa rí, gbogbo àwọn kàńdà àfáà, kàńdà pásítọ̀, kàńdà babaláwo àtàwọn òríjínà wà. Torí bàbá tí ń bá wọn tí ọ̀dà wí, àmọ́ gbá wọn tó da náà jáde tí ọmọ jáde kọ̀sẹ̀ fún gbogbo wa. Ẹ rí i pé mo tẹnumọ́ wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ dàgbà. Ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ ti àwọn aṣíwájú wa lẹ́yìn, a gbọ́dọ̀ dúró tì wọ́n digbidigbi, a gbọ́dọ̀ dúró tì wọ́n síkúnsíkún láti fi jẹ́ wípé gbogbo ètò tí wọ́n ń ṣe fún wa létò rere, a gbọ́dọ̀ gbárùkù tì wọ́n láti fi jẹ́ wípé a gòkè àgbà. Ilẹ̀ Yorùbá gòkè àgbà, gbogbo àwọn ọba wa wọ́n gòkè àgbà, gbogbo àwọn aráàlú gangan gòkè àgbà. Ẹ wá rí wípé ọba Ghandi, gbogbo rere tí wọ́n dáwọ́lé, Ọlọ́run ní jọ́kọ́ takú síbẹ̀. Gbogbo rere tí wọ́n ń ṣe, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Ẹ rí i pé lè máa mú dúró nídùú wípé gbogbo sẹ́rere tó bá ń ṣe kò dúró tọba. Gbogbo ẹ̀dá tí ọba sì ti dúró tí ọba kò dúró tìlú. Ọba gangan ni wọ́n ń pè nílùú, ìlú gangan ni wọ́n ń pè lọ́ba. Ẹ wò àárín yẹn, gbogbo ẹni tí bá ti ń tàbùkù ọba, ìlú ní ń tàbùkù. Gbogbo ẹni tí bá ti ń tàbùkù ìlú, ọba ní ń tàbùkù. Ìlú gangan ni wọ́n ń pè lọ́ba, ọba ni wọ́n ń pè nílùú. Ẹni bẹ́ẹ̀ yẹn so làáfin láàyè dẹ́ńlẹ̀ mọ́mọ́ olóyè Ṣọ̀ún ni, olóyè Ṣọ̀ún ni. Ẹ rí i pé àfa rédèrèdè kan jákujáku, àfa alákatá kìtìkàtì, gbogbo èyí ń sẹ́pẹ̀lẹ́ tó bóra yẹn kàyàn kan báyìí tí gbogbo ìlú ń sẹ́pẹ̀lẹ́. Mo ṣe fídíò fún ẹ̀rí tí mo tì í mọ́lé lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹni mo fi sọ pé àwọn fídíò tẹ bá wo tuntun tán, ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn, ẹ lọ sẹ́yìn, ẹ wò lọ́ba, ẹ lọ gbọ́, ẹ wò lọ́gbà, ẹ ra àwọn alákatakítí àfa tí ń tì wọ́n mọ́lé. Ẹ rí àwọn alákatakítí àfa àtọwọ́ agbófinró ń tẹ. Ẹ wo fídíò yìí lọ, ẹ gbádùn wọn lọ tó yà fi ní kẹ́ ẹ subscribe. Ẹ wọ abẹ́ fídíò yìí lọ́wọ́ ọ̀tún, ẹ lábẹ́rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tẹ́ kọ SUBSCRIB, subscribe, ẹ fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, yóò di SUBSCRIBED, yóò gbèdí sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dì yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò di aago mẹ́ta. Èyí tó wà lókè rẹ̀ pátápátá ní kẹ́ẹ̀tẹ̀ tí wọ́n kunu rẹ̀ dúdú tàbí funfun, tí wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ fi ká tẹ̀. Ẹ ti gba notification nìyẹn. Ní kété táwọn short wa bá ń jáde, tí live ń jáde, tí fídíò ń jáde, ọ̀dọ̀ yín ni ó ti kọ́kọ́ máa balẹ̀. Èyí ń là kọ́kọ́. Subscribe tẹ́ wá subscribe yẹn, ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ subscribe bá dé, notification ọ̀fẹ́ ni, kò sí pé ẹ YouTube ọjà ọkàn kan ní àkáǹtì yín. Tọ́lá àwọn kan ń pariwo tí wọn ò ní jáwó, wọn ò ní jáwó, ọ̀fẹ́ ni. Mo fi Ọlọ́run ọba mi, mo fi àná Muhammad, títóbi Ọlọ́run ọba mo fi ṣe ìbúra, títóbi Jesus Christ mo fi ṣe ìbúra, títóbi Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmìrègún mo fi ṣe ìbúra. Ọ̀fẹ́ ni subscribe, ọ̀fẹ́ ni notification, ọ̀fẹ́ ni subscribe, ọ̀fẹ́ ni notification. Kódà ẹni tó bá subscribe tó tẹ notification, ó tún láwọn àǹfààní tí wọ́n máa rí mbẹ̀. Àǹfààní tí wọ́n máa rí mbẹ̀ ni wípé gbogbo fíìmù tí mo bá ń ṣe jáde, ọ̀dọ̀ wọn ní ti kọ́kọ́ máa balẹ̀ ibi notification wọn ni. Tó bá ti wọlé tí mo post lórí YouTube báyìí, tó wọlé sórí mi, yọjọ wọlé papọ̀ sí channel tiwa ni àtẹni tó bá tó subscribe, tó tẹ notification button.
Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ ti lóore ọ̀fẹ́ láti lọ sẹ́yìn láti wo channel mi gangan, láti wo gbogbo fídíò tí mo ti ṣe pátápátá. Mo fi sọ pé ẹ wò ó lọ sẹ́yìn láì ṣe pé èèyàn subscribe, ẹ lè rí gbogbo ẹ̀ wò lọ tán, ẹ lè rí gbogbo ẹ̀ wò. Gbogbo fíìmù tuntun tí bá ń jáde, ọmọ sápamọ́ fẹ́ni tí ó bá subscribe ni kò ní rí wò. Bí fíìmù ogun bá jáde, bíi mẹ́ta ní ó rí mbẹ́, yóò wá rò pé mẹ́ta nìkan ìlọ́wọ́ àmẹ́bọ̀. Tí ẹ bá ti subscribe, gbogbo fíìmù tá a ti ṣe pátápátá, gbogbo short tá a ti gbé jáde pátápátá, gbogbo live tá a ti gbé jáde pátápátá, gbogbo ẹ̀ pátápátá lẹ́nu yẹn ó rí. Ẹ wàá wò lọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan, á tún máa kọ́gbọ́n bẹ́ẹ̀, á máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Ọ̀nà tó yẹ ká tún gbè gbangba mi tọpọlọ tèmi ọ̀lọ́bẹ̀ èyí náà tó ti bá mi wo fídíò yẹn, ẹ tún máa pè mí, ẹ máa gbà mí nímọ̀ràn wípé tó ṣe báyìí, ṣe báyìí, sọ̀rọ̀ lórí nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀ níbi báyìí. Ẹ tún máa pè mí sákìyèsí, á tún máa gbé jáde. Àjọ ń ṣiṣẹ́ yìí ni. Ẹ rí i pé mo lẹ́nìkan ló bá mi sọ̀rọ̀ lọ chat mi wípé kí n máa dárúkọ iléeṣẹ́ mi tí ìbá ti ń ṣe fídíò tó ṣe pàtàkì, kí n máa dárúkọ iléeṣẹ́ Master BCM TV lẹ́ ń wò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yẹ méjì ò kì í jàsà. Ibẹ̀ lẹ́ ti gbọ́ ìròyìn tí ń lọ nípa ilẹ̀ Yorùbá pátápátá lákòópapọ̀. Tẹ́ bá ti tẹ̀ sí channel yìí, gbogbo ń tẹ̀rọ kan pé ẹ fẹ́ bá pàdé lórílẹ̀‐èdè yìí, ẹ máa bá pàdé rẹ̀ láwọn ìròyìn rẹ̀ ní orí Master BCM TV. Ẹ rí i pé mo gbọ́mọ̀ràn yẹn. So ẹ̀yin náà ẹ gbà fún tèmi náà sọ yẹn. Tẹ́ bá ti wo fídíò tuntun tán, tẹ́ subscribe, ẹ tún lọ sẹ́yìn lọ àwọn fídíò tá a ti ṣe, ẹ rí pátá tó yọ ọdún, á máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Dẹ́n pàápàá jùlọ lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ rí tí wọ́n kọ JOIN, join membership. Ẹ tẹ join yẹn, ẹ follow rẹ̀. Tó bá ti kọ successful, ẹ ti parapọ̀ mọ́ membership yẹn. Owó nìyẹn bá dé, èmi yẹn parọ́ fún yàn. Sẹ́ni tó bá wù ní, kì í ṣe dandan. Ẹ tún yí lábẹ́ fídíò yìí gẹ́gẹ́ tí wọ́n kọ THANK NKS, super thanks yẹn, fi ká tẹ̀. Ẹ tún follow yẹn náà, follow, ẹ follow rẹ̀, yóò gbé lọ sí next page. Tó bá ti kọ successful, ẹ ti tẹ super thanks yẹn. Ìyẹn náà owó lọ́ba dé, èmi ò ní parọ́ fún yín, but àwọn èèyàn ń ṣe lọ́wọ́. Ohun gbogbo lọ́wọ́ ọ̀fẹ́ ni, ohun gbogbo lọ́wọ́ ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ìmọ̀ ẹnìkankan lágídí, ìmọ̀ ẹnìkankan túláàsì fáwọn yẹn. But subscribe àti notification, mo mú yín lágídí, ẹ ṣe ọ̀fẹ́ méjèèjì yẹn bá dé, ẹ dẹ̀ mọ́ ráǹfààní rẹ̀, torí láìsí pé ẹ ṣe subscribe, ẹ tẹ notification, ẹ lè rí ti ń lọ lórí channel tán yẹn. Ìdí nìyẹn. Then àwọn fídíò kan jáde tá à ń kọ premiere sí. Premiere yẹn, tí fídíò yẹn bá jáde, tẹ bá rí tọ́mílẹ̀ tó jáde sí báyìí, ẹ̀ ní rí wo time yẹn. Wọ́n wá lè dá wákàtí 3, wákàtí 3, bọ́jọ́ kejì, kọ́dọ̀ ó lè jẹ́ oṣù 2, oṣù 3 ní tó já jáde. Mo kàn fi ṣàkàwé ni o. Ibi tí wọ́n bá kọ program ẹ̀ sí, ẹ̀ rí time ń bẹ̀, ẹ̀ rí date ń bẹ̀. Ẹ wà rí tẹ́ kọ premiere, ẹ̀ rí tẹ́ kọ notify me. Wọ́n wá fi aago kan sẹ́gbẹ̀ẹ́ notify me yẹn, notification bẹ̀ kan wà bẹ́ẹ̀, wà fọwọ́ tẹ̀. Tẹ́ bá ti fọwọ́ tẹ notify me yẹn, ń túmọ̀ sí wípé gbogbo time tí fídíò yẹn bá jẹ́ wíwò tí ó sì ọkàn tí ń lè ti fò yọ, gbogbo tó wà lè kẹ́ mọ́ sí lórí fóònù, yóò gbé notification yẹn wá pé so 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 film tẹ notify fún o, o ti fẹ́ sí. Ẹ wàá rí yẹn sí báyìí. Tẹ́ bá tẹ notification yẹn, fíìmù yóò sí. Bẹ́ẹ̀ sì tẹ́ ẹ kàn rí pé yóò sí fúnra ẹ̀ ni tí ọmọ play. So tẹ́ bá ti wá fẹ́ wò, ẹ mọ̀ wò. Tẹ́ bá sì tẹ́ wò, ẹ tún tì padà. Ìtumọ̀ premiere nìyẹn. Then lábẹ́ premiere yẹn gangan, ẹ tún rá àwọn logo kan bẹ́ẹ̀. Tẹ́ bá ti fọwọ́ tẹ̀, òun náà gbé lọ sí next page. Ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀, ẹ follow rẹ̀. Ìyẹn náà owó lọ́badé, mi parọ́ tàyàn. Owó lọ́badé, ẹni tó bá wù ló lè ṣe, kèsè túláàsì. Àwọn tí mo dárúkọ yẹn, super thanks, membership, premiere go, kìí ṣe túláàsì. Ẹni ó bá wù ní, ẹni ó bá wù ní. Kò ní kẹ́ ẹ má rí gbogbo fídíò tẹ́ ti subscribe fún, kò di lọ́wọ́, kò ní ẹ má comment, kò ní kẹ́ ẹ má subscribe, kò ní kẹ́ ẹ má rí gbogbo fídíò tá a ti ṣe, kò ní kẹ́ ẹ má gbà wá mọ̀ràn. Ẹ wà á rí yẹn ń sin báyìí. So notification àti subscribe yẹn ọ̀tọ̀ lòun. Sẹ́dúgba àwọn tí wọ́n dárúkọ lẹ́yìn rẹ̀ yẹn, owó làwọn yẹn bá dé. Ẹni tó bá wá wù ní ó ṣe. Èmi ò mú yẹn túláàsì o, but àwọn èèyàn ń ṣe é tí wọ́n fi ń ràn wá lọ́wọ́. Ẹ ṣe gan. Ilé ayé wa kò ní bàjẹ́, ọ̀nà wa kò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ṣé ẹ rí ìgbésẹ̀ tí bàbá ọba Ghandi ń gbé? Ó yẹ kí àwọn tó jẹ́ èèyàn tọ́líà ìmọ̀mọ̀ ọ̀jàgbó kán máa bá a sọ̀rọ̀ gidi. Èèyàn máa kún ọba àlú ni. Ẹ odidi lèmọ́mù dẹ́n, lèmọ́mù ò rí apájà láàrin ìlú, torí wípé kí wọ́n tó bí i, kódà lèmọ́mù tó jẹ bìfó eléyìí, kí gbogbo wọn tó dáyé ni wọ́n ti gbé mọ́sálásí sábẹ́ ọba. Ọba ló kọ́ mọ́sálásí, ọba ló nílẹ̀ rẹ̀ ni wọ́n ti fẹ́ àṣẹ Central Mosque gbogbo ilẹ̀ Yorùbá sẹ́nu àwòsàn ọwọ́ àwọn ọba. So kìí ṣe pé gbà tóun jẹ yìí ìní òwà pé dandan wọ́n da ètò tí ń bẹ́ńlẹ̀ rú. Ẹ̀rí pé kò lè rí dàrú ní tí àwọn bàbá bàbá wa ti ń ṣe é bọ̀ ni mọ́ṣáláṣí yẹn lọ dàgbà jù ní Ògbómọ̀ṣọ́ sí báyìí. Yá ó sì dọ̀gbà àtàtà wà nílùú Bọ́ọ̀n lè máàmù kan ṣe wá jẹ lọ́sàn-án gangan tí ó wà ní pé gbogbo òfin tí wọ́n ṣe ń bẹ̀ wọ́n kàn dàrú ni, láì ṣe pé wọ́n jọ jókòó papọ̀ pẹ̀lú ẹni ó ní mọ́ṣáláṣí rẹ̀ ẹ́, láì ṣe pé ó gbé lẹ́ request lọ bá wọn pé nǹkan báyìí òun fẹ́ kí wọ́n ṣe, kí wọ́n á gbé yẹ̀wò, kí wọ́n dá táìmù fún un, èsì tó bá wá wáyé kó gbà. Láì ṣe yẹn, kí lè mọ́mù kọ́kàn yìí pé wọ́n mọ̀ dáṣẹ pa, wọ́n mọ̀ ṣe wá, wọ́n mọ̀ sẹ́yìn. Kọ́dà àwọn oyè míì ń bẹ tó yẹ kí ààfin ló jẹ́ kí wọ́n lọ jẹ́, tí lè mọ́mù yìí ń ṣagídí orí ẹ̀wà rìn yẹn tó làá fi ń pa sákèsí. Pàápàá jùlọ ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ ọ̀dọ́wọ́ lè mọ́mù yìí gan, tọ́lá àwọn dúró ń dúró wípé wọ́n ń bíúdì àwọn jàǹdùkú ni. Ẹ má jẹ́ ń tàn yín, wọn ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba. Jàǹdùkú làwọn ń bíúdì, ọba ń bíúdì ìlú. Ṣe rí i pé àwọn méjèèjì ní ń ṣiṣẹ́? Ọba ń bíúdì ìlú, ọba ń ṣe empowerment, omi tó ti bàjẹ́ ìlú ọba tún ṣe, ọ̀nà tí ọ̀dà bàbá ń tún ṣe, àwọn tí ò níṣẹ́ lọ́wọ́ bàbá ń wáṣẹ́ fún wọn, bàbá ń wówó fún wọn tí wọ́n fi ń ṣiṣẹ́. Ẹgẹ́ bí gbogbo kí sọ yìí, gbogbo oríṣiríṣiríṣiríṣi nǹkan ni bàbá ń ṣe. Tí ẹ̀ bá fẹ́ joyè, bàbá ò ní ẹ má fún mi lówó o, ẹ má fáwọn oníjọ àwọn ìjòyè mi lówó. Ẹ wo ibi tí ọba dá láàrin ìlú, ẹ jẹ́ ká fowó tún ṣe. Gbogbo àwọn iṣẹ́ rere, iṣẹ́ dáadáa tí bàbá ń ṣe nìyẹn. Àti tèmi tiẹ̀ wá mọ̀ tán ni wọ́n tún ní àwọn bàbá ń ṣèkán, wọ́n tún ní à ń ṣèkán lábẹ́lẹ̀ táwọn èèyàn mọ̀ tírú àyè ọmọ wọn ni a tún ń ṣe lábẹ́lẹ̀ pé ọ̀tọ̀ làwọn tí tún ń sá lọ bá bàbá. Ẹwà nìyẹn tí bàbá ń la ọ̀nà fún wọn. Wọ́n ní bàbá yìí èsì bàbá tí ọmọ bùyàn lówó lásán. Ọ̀nà tó gbà tí wọn náà fi lówó tó dolówó ni bàbá yìí ń sànà fún gbogbo ìlú rẹ̀. Ọba Ghandi yà mí lẹ́nu o. Ah, kò sẹ́nìkan tó mẹja pa tí wọ́n fẹ́ máa kọ́yàn ní òsè pẹja. Ibi náà ní dààmú wa lórílẹ̀‐èdè yìí. Ṣébi làwọn olóṣèlú ń ṣe fún wa? Sáwà wípé ojú wa fọ́ ni, sáwà wípé àárí ni. Àwọn olóṣèlú ò ṣe báwo ó ṣe rówó, wọn ò ṣe bí sẹ́wọ́ ṣe dúró dà. Ẹ wo petrol sí, wọ́n gbowó lé, wọ́n gbowó lé dísù, wọ́n gbowó lé gáàsì, wọ́n gbowó lé kerosene. Gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé a mọ̀ lò fún sẹ́wà, gbogbo ẹ̀ lówó rẹ̀ tí wọ́n sí. Wọ́n á gbàdúrà káwọ́ orí jẹ, tí wọ́n gbàdúrà ká lè kọ́ bọnu, tí wọ́n lè gbọ́n àwọn ìjọba wa tí wọ́n gbàdúrà pé ká dá dúró, ká wá ní ọba tó jẹ́ wípé ó dúró ń dúró wípé èmi ọ̀rẹ́dì láti máa fọ́nwó o, lódìwò ṣe máa ń fọ́nwó bí ẹni tí ọ̀gbádùn yẹn, táwọn èèyàn máa tẹ owó mọ́lẹ̀ tí wọ́n máa yẹ owó mọ́ra wọn lọ́wọ́. Ọ̀nà tẹ́ gbà tẹ́ fi lówó tiyín, ọ̀nà tẹ́ rìn tẹ́yìn ló fi di mílíọ̀níà, ọ̀nà tẹ́ rìn tẹ́yìn ló fi di bílíọ̀níà ìní bàbá yìí ń sẹ́nà fún kálukú. Ọwọ́ àkùsọ̀wọ́ kálukú. Ẹ̀ẹ́dẹ̀ rí pàwọn èèyàn náà ń gbárùkù tí àwọn tó wá jó lórí rédíò Ògbómọ̀ṣọ́ pọ̀, àwọn tó jó lórí rẹ́ pọ̀, àwọn olórí burúkú mọ́ wọn bá wọ́n sì mọ́ra wọn. Àwọn kàńdà wọ́n pétéré báyìí ni wọ́n mọ́ra wọn. Ẹ̀ kó tó di pójú títì wọn ó di tí ò ní ṣe sí mọ́. Làwa fi ń gbà wọ́n mọ̀ràn, làwa fi ń gbà wọ́n nímọ̀ràn wípé kí wọ́n síwọ́ bí ìbàjẹ́, kí wọ́n dá ìbàjẹ́ dúró. À ń bọba Ghandi jẹ́, kí wọ́n dá a dúró. Gbogbo sẹ́yìn tó bá Ghandi fẹ́ ṣe tí wọ́n ń dáwọ́ nípa ọmọ dàrú, òtí ẹ̀ lérí dàrú, ṣùgbọ́n kí wọ́n má yẹ̀yẹ́ ara wọn, kí wọ́n má wọra wọn nínú gọ́tà, kí wọ́n má bara wọn jẹ́ débi wípé kò ní ṣe tún ṣe mọ́. Làwa ṣe ń pariwo fún wọn wípé kí wọ́n tètè ronú pàwàdà. Ọmọdé ń bẹ́nu wọn, àgbà ń bẹ́nu wọn. Bẹ́ẹ̀ ni kódà àwọn míì ń bẹ tẹ́rò kí wọ́n ní wọ́n ní làákàyè ni wọ́n ní wò ní làákàyè. Wọ́n kàn kàwé ni, wọ́n kàn kéwú ni, wọ́n kàn ní wọ́n wà ń pò kan ni jẹ́ pé làákàyè wọn ò pé, ọpọlọ wọn ti jọba. Làwa fi ń bẹ̀ wọ́n kọ́pọlọ wọn ó jí padà, làwa fi ń rọ̀ wọ́n. Jàǹdùkú ò lè gb'Ògbómọ̀ṣọ́ débì kankan. Kéèyàn ọmọ rìkúrútù àwọn jàǹdùkú, àwọn ọmọ ta kí lè mọ́mọ́ ọmọ ṣe bí ọmọ ta yànsá yànsá. Mo wo fídíò kan ní sì ń pa mi tí ń bọ̀ àwọn sáyé jímọ̀, ẹ rò pé ń lọ jagun ni. Ẹ lérò wípé wọ́n lọ jagun ni tí wọ́n ń bọ̀ yànsá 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 yànsá. Wọ́n wá gáàdì ẹ̀ ń bí gáàdì ẹ̀. Kí ló le tó báyìí? Kí ló le tó báyìí lórí ẹ̀sìn? Wọ́n tiẹ̀ wá bá wọn ní mọ́ṣáláṣí wọ́n ń sùn. Wọ́n ní bẹ́ẹ̀ débẹ̀ láago 1 òru ẹ̀ bá wọn, bẹ́ẹ̀ débẹ̀ láàárọ̀ ẹ̀ bá wọn, bẹ́ẹ̀ débẹ̀ lọ nídàjí ẹ̀ gbogbo wọn ní àwọn mi ò tiẹ̀ lọ bí iṣẹ́ mọ́. Wọ́n ní wọn ò lọ bí iṣẹ́ mọ́, mọ́ṣáláṣí yẹn ni wọ́n takú sí, mọ́ṣáláṣí wọ́n takú sí. Ebi mo ṣe ń gbọ́ gan-an, lèmáàmù gan ní kè sábà sunlé. Ọlọ́mọ á gbà wá o, ọlọ́mọ gbà wá, kó ṣàánú wa o. Wọ́n ní mọ́ṣáláṣí wọ́n sùn jù o. Wọ́n ní mọ́ṣáláṣí láti bá gbogbo wọn, kò sígbà tẹ́ ẹ lè lọ. Ṣé bí gbogbo mọ́ṣáláṣí ìlú, mọ́ṣáláṣí jímọ̀, ṣé bó òjò jímọ̀ ni lèmọ́mú àgbà máa lọ kírun fún wọn, yóò ṣe útúbà fún wọn, yóò sì kírun jímọ̀ fún wọn. Bí ètò mi bá wà, wọn ó ṣe dẹ́yìn. Èyí tí wọ́n máa ṣe ń rọ̀lẹ́ mọ́ṣáláṣí jímọ̀, bóyá tá ò sí rì ní, bóyá ọ̀làdúrà kan tí wọ́n máa ṣe ní every Friday lọ́wọ́ rẹ̀ pọ̀ sọ fún mi pé mi ò kí ń sàfà ẹ̀kàn rírun gbọ̀n yìí ni mo fi ṣe súnà nẹ́bì ni. Èmi ẹ̀ sàfà, mi lè kí n sọmọ kéwú, ṣùgbọ́n àní máa wò wọ́n báyìí kọ́ bẹ́ẹ̀ sì Islam jẹ́ ilé mi ń ṣe ló jẹ́ ń jáde tó gbogbo àtàbáníká káwọ́ gbéra kọ́kọ́rọ́ stiẹ́rìn mọ́tò ẹ̀sìn Islam ọwọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni òsì gbádùn yìí.
Wọ́n wá mọ́tò lugi, wọ́n lọ wà ní odò, wọ́n lọ forí ẹ̀sùn àpáta. Ìlọ́jẹ́ káwọ́ dúró tí wọ́n ti bí bẹ́ẹ̀ bá ń sún ọmọ gbá yín lábàá. Ọ̀yá, ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn, ẹ bá ẹ tají. Ní àwọn ìdìbò kàńdà yẹn, ẹ rí i pé làwọn òfin fi hàn lọ́rùn kalẹ̀. A sì dúpẹ́, àwọn kọ̀ọ̀kan mọ̀ yí padà. Ẹ tí pressure bá pọ̀, táwọn náà fi hàn lọ́rùn kalẹ̀. Gbogbo iṣẹ́ láabi tí wọ́n ń ṣe yẹn tá a fi hàn wọ́n, táwọn àfáà míì bá kọ̀ tún wò lè sọ̀rọ̀, àwọn àfáà tó sì fẹ́ sọ̀rọ̀ tẹ́ ń gbẹ́nu wọn sọ́hùn, àwa tá àkàkéwù náà mọ̀ jáde. Islam gbogbo wa jọ ń ṣe, mùsùlùmí gbogbo wa, ẹnìkan ò ní tẹ ẹnìkan jẹ́, sì ní ò ní bá tẹnìkan jẹ́, ẹnìkan ò sì ní wò ń wò pé bí ẹ ṣe ń hùwà ní tíwà rí ọ̀dà tí ò láríkọ́sí, àwa tá àkéwù náà mọ̀ correct yín. Bẹ́ẹ̀ náà ṣe ń fi wá sí correct àwa náà, làwọn náà mọ̀ correct bí ẹ bá ti ṣe tẹ̀sẹ̀ gbé, kì í ṣe pé jà ẹ wàá rí yẹn. So gbogbo ohun rere rere tí bàbá ọba Ghandi ṣe, kò sẹ́ni tó lè dàrú pẹ̀lú ògo tọlọ́run ọba. Gbogbo ẹnikẹ́ni, gbogbo àwọn alákatakítí, gbogbo àwọn arọ́bàfin tẹ́ bá dòǹdò wípé iṣẹ́ rere tí bàbá ọba Ghandi ṣe làwọn fẹ́ dàrú rọ wọn pa, làwọn fi ń ké pé kí wọ́n kó ń bi ìdò, eré ọmọdé ni, kí wọ́n kó ń bi ìkà, kí wọ́n ṣe ohun rere, kí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú bàbá ọba Ghandi. Tí wọ́n bá ti sowọ́pọ̀ pẹ̀lú bàbá ọba Ghandi, ìlú Ògbómọ̀ṣọ́ wọn sowọ́pọ̀ pẹ̀lú yẹn, kájọ gbé e lárugẹ ní tọ́ da. Àwọn ọ̀fẹ́ kẹ́nìkan kan parọ́ nínú gbogbo yín, àfẹ́ kẹ́nìkan kan ṣègbè là fi ń pariwo. Ẹ wàá rí yẹn, mò ń padà bọ̀.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìtẹ̀síwájú ilẹ̀ Ògbómọ̀ṣọ́. A wà nílùú Ògbómọ̀ṣọ́ lónìí sà, gẹ́gẹ́ bí chairman tá à ń ṣe lónìí. Daddy, a fẹ́ kí ọmọ Nàìjíríà mọ̀ tá à ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́ lónìí sà.
Ẹ ṣé. Èmi ni Air Vice Marshal Bọ́lájí Àdìgún, the Akọgun of Ògbómọ̀ṣọ́ land. Èmi dẹ̀ tún ni chairman Ògbómọ̀ṣọ́ Development Descendants Association. Èmi tún ni chairman Ṣọ̀ún Job Creation and Empowerment Committee. Ohun kan tá à ń ṣe ní èní ni graduation àti exhibition àwọn ọmọ wa tí wọ́n graduate tá a train ní lọ́lọ́ yìí báyìí. Àwọn 200 èèyàn ni wọ́n graduate. Wọ́n training tán dẹ̀ fún wọn, ìfọwọ́sowọ́pọ̀ tiwa àti Bank of Industry. So lẹ́ẹ̀mejì ní ọdún la máa máa train àwọn bíi 200 sí 250 people láti Ògbómọ̀ṣọ́, láti five local government Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣé sà.
Àwọn gbogbo area tá a máa train wọn nísìn, bọ́n ṣe ń ṣe àdìrẹ, bọ́n ṣe ń ṣe òfì, bọ́n ṣe ń ṣe baking, bọ́n ṣe ń ṣe computer information technology, bọ́n ṣe ń ṣe oríṣiríṣi oúnjẹ, bọ́n ṣe ń ṣe interior decoration and fashion designing, sewing, everything, oríṣiríṣi nǹkan náà ń kọ́.
Àwọn tí a fún níṣẹ́ lónìí sà, ẹ bá wa fún wọn ní ìmọ̀ràn.
Gbogbo àwọn tá a fún níṣẹ́ àbí tán graduate ní èní yìí báyìí, tí ẹ̀yin náà dẹ̀ rí exhibition pé iṣẹ́ ọwọ́ wọn tán tiẹ̀ ṣe ó dáa, ìmọ̀ràn tá lè fún wọn ni pé iṣẹ́ ẹni kò kí ń tán ní jẹ́ o. Kán fi ojú sí iṣẹ́ tó ń kọ́, kí àwa náà tá a bá dẹ̀ rí pé wọ́n ń ṣe dáadáa, àwa yìí kan náà la máa mú wọn lọ sí ilé báǹkì tí wọ́n á tún fún wọn lówó láti expand. Ìyẹn táwọn ọmọ ìlú kan bá fún wọn bọ́tà láti rí i pé iṣẹ́ tó ń kọ́ wọ́n ń ṣe dáadáa. With that now, kò ní sí wàhálà ní ìgboro. Àwọn ọmọ tí wọn ò ríṣẹ́ tẹ́ pé tẹ́lẹ̀ gbogbo wọn á kàn dìde, wọn á kẹ́gbẹ́kẹ́gbẹ́, kán máa mu pàrágà, kán máa mu ọtí, kán máa mu gbogbo ẹ̀, kò sí gbogbo ìyẹn mọ́ sí. Àfẹn tí ò bá fẹ́ kọ́ṣẹ́. Ẹni tó bá fẹ́ kọ́ṣẹ́, a máa ṣètò, á kọ́ṣẹ́. Tó bá dẹ̀ kọ́ṣẹ́, a máa bá wá empowerment. Èyí tí ó bá tó bá dẹ̀ jẹ́ pé ó máa fẹ́ lọ ṣiṣẹ́ níbò míì bọ̀ tó ti kọ́ṣẹ́ yẹn gan, a tún máa bá wáṣẹ́. So ìlọsíwájú ètò yẹn sì ń tẹ̀síwájú láíláí ni, kò ń ṣe ẹ̀kan.
Adúgbò ìjọba àbílẹ̀ mélòó ni ètò yìí dé nílùú Ògbómọ̀ṣọ́? Ṣé parapọ̀ ni àbí ó láwọn ibì kọ̀ọ̀kan tó yẹ pé a ti ń ṣe?
Á parapọ̀ ní five local governments. Gbogbo local governments láti select gbogbo àwọn tí a mú. So a discriminate. Yálà ọkùnrin ní o, obìnrin ní o, onímọ̀lé ní o, oní Christian ní o, oníṣẹ̀ṣe ní, gbogbo wọn, as long as tó bá ti jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ land, Tó dẹ̀ genuinely tó ń wáṣẹ́ àbí tó fẹ́ kọ́ṣẹ́, you are in the right place. So a dúpẹ́ lọ́dọ̀ ọba wa pẹ̀lú vision ẹ̀. Vision ẹ̀ làwa ń manifest, là ń ṣe. Olúwa dẹ̀ ń fún wa ṣe.
Let's appreciate Baba Kábíyèsí. Appreciation goes to Baba Kábíyèsí.
Ah, ṣe rí kábíyèsí.
In English.
Ok, kábíyèsí ó jẹ́ ẹni tí Ọlọ́run rán sí wa. We are so grateful to him. Kábíyèsí is a quintessential exposed person tó ní vision, tó mú nǹkan tó dáa fún ìlú. Àwa tó dẹ̀ ń kó jọ pé ká bóun náà fọwọ́sowọ́pọ̀ ká jọ ṣe, àwa náà rí pé ó ní vision. Àwa náà dẹ̀ ní gbogbo nǹkan tó bá gbà làwa náà máa ṣe ká rí pé ìlú wa ó ní dàgbàsókè. Ògbómọ̀ṣọ́ must grow. We can't remain the way we've been. It's not going to be like that. In the next 5 years, if you see Ògbómọ̀ṣọ́, in fact, it will be an envy of every other town in Southwest. I can promise you that. Because we have people and we are bringing them on board. We have resources, we are harnessing the resources. And with the resources and with the cooperation of everybody, in fact, Ògbómọ̀ṣọ́ will go very, very high.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
My name is Air Vice Marshal Jacob Bolaji Adigun, retired, the Chief Akogun of Ogbomoso. So thank you so very much.
Thank you, sir.
Orúkọ mi ni Adéwùní Faith Adérónkẹ́.
Tí ẹ jẹ́
Tí mo dẹ̀ jẹ́ kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní IB Baking and Pastries.
Kí nìkan tí ẹ ń ṣe níbẹ̀?
A máa ń ṣe mọ́ ṣe máa ń ṣe cake, traditional cake, birthday cake, peanut, chin chin, sanding bread, small chop, samosa, spring roll àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn kan tẹ́nu máa ń jẹ.
Ok. Ta ni ó láǹfààní àti gbé àǹfààní náà kalẹ̀?
Ọba wa Ghandi.
Ọba Ghandi.
Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third.
Kí nìkan tẹ́ ẹ lè sọ nípa àǹfààní yẹn tẹ́yìn jẹ?
Ah, mo jẹ àǹfààní tó pọ̀ gidi gan, torí pé gbogbo nǹkan tí wọ́n kọ́ wa ń bì báyìí, tí mo bá ní mo fẹ́ lọ kọ́ níta, owó ribiribi ni. Wọ́n sì gbé fún wa kalẹ̀ ní ọ̀fẹ́. Wọ́n fi ìmọ̀ kún ìmọ̀ fún wa, wọ́n sì fi òye kún òye fún wa, tẹ́ pé táwa náà bá dá ilé ṣọ́ọ̀pù tiwa náà kalẹ̀, àwa náà lè máa ṣe nǹkan, àwa náà lè máa rí owó mú wọlé sí àpò ara wa. Wọ́n ṣeun gidi gan, a mọ rírì wọn o. Ẹ ṣé sà, a dúpẹ́ sà.
Ẹ ṣeun. Jẹ́ ẹlẹ́sìn mẹ̀sìn ni wọ́n fi ṣe àbí gbogbo ẹ̀sìn ni ó láǹfààní àti kópa mẹ́?
Gbogbo ẹ̀sìn ni, Àti ìbílẹ̀ àti oní mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Kò dẹ̀ ṣe pé bẹ́ẹ̀ wọ́n fi ṣe local government márààrún ló wà níbí báyìí.
Ẹ ṣeun. Ǹjẹ́ ṣé bí ẹ ṣe wáyé, ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín ti lè ṣe gbogbo nǹkan tẹ́ dárúkọ yẹn?
Bẹ́ẹ̀ ni sà, mo sì lè ṣe gbogbo ẹ̀.
Ẹ ṣe. Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Adéwìnì Faith Adérónkẹ́. Ẹ ṣé.
Orúkọ mi ni Ọmọọba Ògúnládé Olúbùkọ́lá Francis.
Tí ẹ jẹ́?
Tí mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó jàǹfààní ìrónilágbára tí kábíyèsí ọba wa, Ọba Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, tí wọ́n ṣe lónìí. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó jàǹfààní rẹ̀ fún ti àwọn ti networking lábẹ́ ICT, ètò ẹ̀rọ ayárabíàṣá, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ papọ̀ ni àwọn iṣẹ́ tí àwa ṣe.
Ok, kí ni nǹkan tẹ́ ẹ rí nípa kábíyèsí lónìí pẹ̀lú iṣẹ́ tẹ́ ẹ ṣe? Báwo nínú wọn ṣe dùn sí?
Kò sí bá ti fẹ́ sọ ju wípé ká ṣàlàyé wípé inú kábíyèsí dùn lọ. Pàtàkì jùlọ ni pé àwa tí a ṣiṣẹ́ yìí náà, tí a kọ́ iṣẹ́ yìí, inú wa dùn nítorí pé ká fúnni ní ẹja kò dàbí pé kí a kọ́ni bí a ti ń pẹja. Kábíyèsí ti fún wa láǹfààní láti kọ́ wa bí a ti ń pẹja. Wọ́n ti fi iṣẹ́ tó dá lé wa lọ́wọ́. Ó túmọ̀ sí wípé wọ́n fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó dàgbà. Kìí ṣe pé kí kábíyèsí nìkan kó lówó lọ́wọ́, ṣùgbọ́n kí àwọn tó wà láàrin ìlú náà, káwọn náà ní lọ́wọ́, káwọn náà tọwọ́ bá kò, kí ayé ọ̀dọ́ kó sì dá. Irú àǹfààní tá a jẹ lónìí, inú wa sì dùn. Lẹ́yìn ìgbà tí a ti kọ́ṣẹ́ láàrin oṣù 4, mo ti lè patú lórí ẹ̀rọ ayárabíàṣá. Mo lè sọ ẹ̀yọ ayárabíàṣá, mo lè so papọ̀ bóyá láti ẹ̀ mọ̀ níta pè ní networking làwa ṣe. Bí ènìyàn ṣe lè bá ara wọn sọ̀rọ̀ la kọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti wá rí wípé àwọn devices, àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀rọ ayárabíàṣá wa tàbí àwọn nǹkan tá a mú lọ́wọ́, àwọn náà lè máa bára wọn sọ̀rọ̀.
Ní inú àgbáyé, kò síbi téèyàn lè wà tí a ti lè connect. Àwọn tó ṣiṣẹ́ ní báǹkì ni, àwọn tó ṣiṣẹ́ ní iléeṣẹ́ káàkiri ni, wọ́n lè bára wọn sọ̀rọ̀. Èyí tó ṣe pàtàkì jùlọ ni wípé a lè create àǹfààní fún àwọn tó jẹ́ bóyá àwọn polisi ni tàbí anybody tàbí ilé tó wò wípé kílí òun ó lè bá ní ààbò tó péye, òun fẹ́ ṣe CCTV camera síbẹ̀. So a lè dá CCTV camera ṣe tó jẹ́ pé àwọn tó wà nílùú òyìnbó gan, wọ́n lè máa monitor nǹkan tí ń ṣẹlẹ̀ nílé, bí iléeṣẹ́ wọn ṣe ń lọ sí, bí ọjà wọn ṣe ń tà sí, wọ́n lè rí ṣe. Àǹfààní ní fún wa l'Ógbómọ̀ṣọ́ tá a bá ní CCTV camera bóyá ní Takí tàbí láwọn area tó wà sensitive l'Ógbómọ̀ṣọ́, kí CCTV ò wà bẹ́ẹ̀, ó sì jẹ́ wípé a lè máa monitor rẹ̀ fún evidence tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ fáwọn ọlọ́pàá tàbí àwọn ara wa gan fúnra wa nínú ilé. Ó jẹ́ nǹkan tí mo lè dá sí.
Ẹ ṣé o.
Orúkọ mi ni Àdìó Ọláyẹmí Sayọ̀.
Ẹ ọ̀ tí ẹ jẹ́ kí ni?
Tí a jẹ́ household and cleaning production.
Ok, kí ni àwọn nǹkan tẹ̀ ń ṣe ní ọ́fíìsì yìí?
Àwọn kan tá à ń ṣe nínú household ni à ń ṣe air freshener, à ń ṣe shoe polish, à ṣe starch, à ṣe after shave, then we made the ventilated spirits, so à ṣe liquid soap, à ṣe balm.
Ok, kí ni nǹkan tá à ń ṣe lónìí?
À ń ṣe lónìí là ń ṣe ìgbà àmì ẹ̀yẹ àti certificate láti empower wa láti lọ bẹ̀rẹ̀ àwọn nǹkan tá a ti kọ́ láti lè dá dúró fúnra wa à ń ṣe lénìí.
Ta ló gbé ètò yìí kalẹ̀ gangan?
Kábíyèsí wa ló gbé ilé kalẹ̀, Olúmọ̀gẹ́gẹ́ ti third, kábíyèsí ọba Ghandi ló gbé kalẹ̀ pẹ̀lú àjọ fọwọ́sowọ́pọ̀ Bank of Finance tó wà ní
Kí ni nǹkan tẹ́ lè rí sọ? Báwo ni èrò lágbára yẹn ṣe jẹ́? Báwo ni ẹ ṣe nífẹ̀ẹ́ rẹ̀ sí àbí kò
Àjọ lágbára yìí jẹ́ nǹkan tí ó wù èmi, tó dùn mí gidi gan, torí pé ìgbà tí mo kọ́ débẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí mo rò wọ́n fẹ́ ṣe fún wa. Bàtà débẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní yarí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n kọ́ wa ń bẹ̀, nǹkan tó wúlò tí a ní láti máa lọ sí Ìbàdàn, lọ sí Èkó, láti máa kiri láti.
Orúkọ mi ni Ọmọọba Daniel Ogunwuyi.
Tí ẹ jẹ́?
Tí mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó jàǹfààní ètò tí bàbá wa Ghandi ọba Ògbómọ̀ṣọ́ ṣe. Ètò yẹn ó jẹ́ ètò tó dára, pàápàá jùlọ nírú àsìkò tá a wà láàrin àwọn ọ̀dọ́. A rí i pé àwọn ọ̀dọ́ ó ṣeni láàánú pé púpọ̀ wọn jàǹdùkú nǹkan kan pọ̀ pọ̀. Ètò tí wọ́n gbé kalẹ̀ yìí, ó jẹ́ èrò lágbára fún àwa ọ̀dọ́. Mùsùlùmí wà nù wa, ọlọ́sùn wà nù wa, alábàáláyé wà nù wa, Christian dẹ̀ wà nù wa. Gbogbo wa jọ ṣe papọ̀ ni, wọn ò wojú kan tó mú ẹnì kankan.
Ẹ ṣeun. Nípa iṣẹ́ tí ẹlẹ́kọ̀ọ́ nípa rẹ̀, báwo ni ayọ̀ kábíyèsí ṣe rí? Ǹjẹ́ ó dùn mọ́ wọn nínú àbí ẹ̀rí ayọ̀ lójú wọn rárá?
In fact, inú kábíyèsí dùn gan-an nígbà tí wọ́n rí àwọn iṣẹ́ tá a ṣe láàrin oṣù 4. Ó jẹ́ ìwúrí fún wọn wípé àti àwọn talent sì tún wà ní inú ìlú yìí láàrin àwọn ọ̀dọ́. So ó jẹ́ ìwúrí fún kábíyèsí gan-an.
Ẹ ṣé, ẹ bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Ọmọọba Daniel Ogunwuyi.
Orúkọ mi ni Alice Babalọlá, grandma.
Akẹ́kọ̀ọ́.
Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn akọ́ṣẹ́mọṣẹ́.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹ níbi ètò ìdánilókòwò.
Ìdánilókòwò.
Ìgbéniró tí kábíyèsí ọba Ghandi gbé kalẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni. A kí kábíyèsí wa, wọ́n ṣe gidigidi gan. Wọ́n ṣe kódà àkọ́kọ́ náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ lórí ayé wọn gangan. Torí pé Ọlọ́run lò wá, á ṣe mistake pa lọ́ba. One. Èkejì ti ní pé gangan pẹ̀lú Ògbómọ̀ṣọ́ sóríire gidi gan. Torí irú ètò tó wáyé yìí, ó lágbára tó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi tí wọ́n mọ rìn sá káàkiri kí ẹsẹ̀ títì. Ṣùgbọ́n Ọlọ́run lò wọ́n fún wa láti pé bóyá kí irú ètò yìí kó wáyé, yóò ran ọ̀pọ̀lọpọ̀ mi lọ́wọ́ láti jẹ́ pé bóyá jò wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Tí wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́, táyé rẹ̀ bá ní ìtumọ̀, kò ní gbàgbé wọn láéláé. Mo sì wò pé bí iṣẹ́ ìránṣẹ́ gangan lè tí wọ́n ṣe yìí ju gbogbo ẹ̀ lọ ni pé wọ́n kó wa déjọba Ọlọ́run. Àmọ́ rírì tí wọ́n ṣe o láyé yìí àti láyé tí ń bọ̀, á jọ jèrè rẹ̀.